You connect ẹ̀? Connect ẹ̀? Mi ò tí ì rí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم وعلى آله وصحبه وعلى كل من أمن به وبدعوته واتبعه بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. A sì kára ọpẹ́ wa pé AlhamduliLlahi rabbil alamin, Ọlọ́run tí ó dá wa tó sì tún dá wa sí, tó wá já sí pé lérí dídá wa sí tó dá wa sí yìí, ó dá wa sí lórí ẹ̀sìn alápọ̀nlé jùlọ, èyí tí gbogbo wa mọ̀ yí pé Islam, tí gbogbo ayé sì mọ̀ yí pé ẹ̀sìn àláfíà ni. Ìyẹn tó fi ń jẹ́sìn àláfíà náà ni pé béèyàn bá gbọ́ yé, yóò rí àláfíà tí ń bẹ nínú Islam. Àmọ́ béèyàn ò bá gbọ́ Islam yé, àláfíà tí ń bẹ ń bẹ yóò jìnà sí Olúwa rẹ̀. Kọ́lọ̀ wọn á dákun jẹ́ kí Islam yé wa dáadáa, kó lè jásí pé ká lè máa rí àláfíà Islam ní, ká máa rí lára wa, ká sì máa rí nínú ìṣẹ̀mí wa. Látara bá ní àtọrọ kẹ́gẹ̀ fún aṣíwájú wa, ọ̀gá wa, Anab Muhammad sallallahu alayhi wa sallam, ẹni Ọlọ́run ọba máa máa ṣàlẹ́ṣà ní tìtorí oríire kó wá. Oríire yẹn náà làwa náà wá ń wá, làwa náà fi ń sáré lóríire ewé ká lè gbìyànjú ká dá sọ́rọ̀ Ọlọ́run bó ti yẹ kó rí, ká dá síṣẹ́ Ọlọ́run bó ti yẹ ó rí. Bó ti ẹ̀ já sí pé Ọlọ́run dá wa kò fún wa lágbọ́yé kan náà, nítorí pé bó ti dá wa ọ̀tọ̀ọ̀tọ̀, bọ́n sì ti tọ́ wa náà ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn tí wọ́n kọ́ wa ọ̀tọ̀ọ̀tọ̀, àgbọ́yé wọn yàtọ̀ síra wọn, báwa náà ti wá mọ̀ yàtọ̀ síra wọn, báwa náà sì ti gbọ́yé ó yàtọ̀ síra. Àmọ́ kò sí bó ti lè rí, Ọlọ́run bá ní máa fún ẹni òun lágbọ́yé léyìí tí ó máa ṣe déédéé bó ti yẹ kí nǹkan rí. Gẹ́gẹ́ bá ti rí àpèjúwe rẹ̀ lára ànábì wa Sulaimanu alayhi salam àti bàbá rẹ̀ ànábì Ọlọ́run Daud alayhi salam, tọ́lọ̀ ń júwe fún wa wípé lóòótọ́ fafa amnaha Sulaimana wa kullan atayna hukman wa ilma. Ànábì Sulaimanu ànábì Ọlọ́run ni, ànábì Daud ànábì Ọlọ́run lòun náà. Àmọ́ ńgbà tí ọ̀rọ̀ délẹ̀, Ọlọ́run ní fafa amnaha Sulaimana, àgbọ́yé ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yẹn ànábì Sulaimanu la fi yé. Àmọ́ fífi àgbọ́yé yé Sulaimanu nì kò yọ bàbá rẹ̀ kó lóní mímọ̀, kò sì yọ kó lánàbì Ọlọ́run. Ọlọ́run nípa tí wá ṣàwọn méjèèjì yẹn, fa amnaha Suleiman wa kullan, àwọn méjèèjì àtẹ́yìnà hukuman wa ilman, àwọn méjèèjì lànàbì Ọlọ́run, àwọn méjèèjì náà láfọ̀rọ̀ yé, àwọn méjèèjì náà lànàbì, àwọn méjèèjì náà sì láfún nímọ̀. Àmọ́ ń tó yàtọ̀ lára àwọn méjèèjì síra wọn náà ni pé fàǹfà tí wọ́n ń fà lọ́wọ́, ànábì Suleimanu láfún lágbọ́yé rẹ̀. Ọlọ́run bá wa ṣàlékún kẹ́gẹ̀ fáwọn méjèèjì, torí pé ní ìkẹ́ ni wọ́n, ìtọrọ kẹ́yẹn àwa làwọ́ máa lékún kẹ́. Kọ́lọ́n kó wá ṣe dáadáa fún kó wá wa, kó sì ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó má jẹ́ àrí nira lọ́la la ilaha illallah. Eléyìí ó máa fi hàn yí pé ọ̀rọ̀ ẹ̀sìn afẹ́ sọ àní sọ, èyí tí mo wí ó yàtọ̀ sí tọ̀dọ̀ rẹ, èyí tí wọ́n wí ó yàtọ̀ sí tọ̀dọ̀ mi, bí wọ́n ti gbọ́ yé kò jọ tèmi. Èyí ò sọ wípé ká wá dọ̀tá ara wa, tàbí ká máa búra wa, ká máa sọ tí ò dáa síra wa. Nígbò já sí pé àwọn tá a jogún nǹkan yìí lọ́dọ̀ wọn náà, àwọn sàhábà al-kirami, a máa rí wọn tọrọ búnà àbáàsì tí ó sì tún yàtọ̀ sí ti Mujahidu ọmọ kéwú rẹ̀, tí ọ̀rọ̀ àfáwà Muqatil tí ó máa yàtọ̀ sí tẹlòmíì, tó sì já sí pé lórí agbọ̀n rí ọ̀rọ̀ ẹyọ kan náà ni. Látara wípé Ọlọ́run bá fún wọn lágbọ́yé, àwọn náà wá ń ṣe gbìyànjú lórí àgbọ́yé náà. Ọlọ́run lọ́ba tí máa ń ṣe yíhun, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó ní káwa náà ká láǹfààní Ká máa gbọ́ra wáyé díẹ̀díẹ̀. In tó wí túláàsì kọ́ ní kí n wí, èyí tí èmi náà sì wí túláàsì kọ́ ní kó wí. Níbo bá já sí pé bá ti jọ gbọ́ yé kò jọra wọn, àmì èyí tó jù ní pé Ọlọ́run jẹ́ àṣẹ kò ń gé àánú Ọlọ́run, ká sì yúrọ̀nù rẹ̀ bí akila ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Mo wá tara kíkí Ọlọ́run tá tọrọ kẹ́gẹ̀ fún nẹ́bì àtàwọn sọ̀hábà el-kirami àtàwọn tábàáìn àti gbogbo àwọn tí wọ́n já sí pé wọ́n ń bẹ lórí pa ìlànà àná Muhammad sallallahu alayhi wa sallam látànáwá tó fi wá dò ní tó fi dọ́dọ̀ Maulana Sheikh Adam al-Allamatu as-Sudani Sheikhul Islam Adam Abdullahi al-Ilori rahmatullahi ta'ala alayhi rahmatan wasi'a. Ọlọ́run bá wa kẹ́ bàbá lágége, kó sì bá wa kẹ́ bàbá àgbà Sheikhuna Kamaluddin al-Adabi, Sheikhuna Tajul Adab, Tajul Mu'minin, Sheikhul Muzammil, Sheikhuna Yusuf al-Ibuaji, Ọlọ́run bá wa kẹ́ wọn. Wa Maulana Mustapha Suglulu Sunusi, Ọlọ́run bá wa kẹ́ wọn. Maulana Fadilatu Sheikh Abdullatif Amuni wa Sheikh Muhsin Aidu wa Sheikh Jirjisu Akodo, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn tá a tara wọn jáde, Ọlọ́run bá wa kẹ́ àwọn náà lọ́la la ilaha illallah. Bákan náà Maulana Mudirul Markaz Habibullah Adam Abdullahi Al-Ilori Mudirul Markaz, Allahumma hayyid lana bis-siha wa salama ya rabbal alamin wa ayyid kulla man hayyadahu. Gbogbo ẹni tí ń bá ń kún bàbá náà lọ́wọ́, Ọlọ́run bá wa kún àwọn náà lọ́wọ́. Àwa ṣàdúà fẹ́yìn náà tẹ́ wá jẹ́ ẹ̀yin ahbab Ansar, ẹ̀yin tẹ́ jẹ́ ṣíà, ṣíà tàgbẹ̀ẹ́gbẹ̀, ẹ̀yin tẹ́ fẹ́ràn wa lórí tọlọ́hun, tẹ́ fẹ́ràn wa lórí tànẹ́bì, tẹ́ ń tẹ̀lé wa lórí tọlọ́hun, tẹ́ ń tẹ̀lé wa lórí tànẹ́bì, àwa ń kí ẹ̀yin náà bí assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Na'am, ẹ rí pé àkọlé ọ̀rọ̀ wa yìí náà ni wípé kí ni ẹ̀ṣẹ̀ annabi sallallahu alayhi wa sallam lọ́dọ̀ àwọn sàlàfíà. Àkọ́kọ́ ni wípé ẹnìkan ò gbọ́dọ̀ ṣe iyèméjì lórí rẹ̀ wípé ọ̀tá ànẹ́bì ni wọ́n. Wọ́n kàn ń jọmọ lẹ́yìn ànẹ́bì ni. Èèyàn sì ń jọmọ lẹ́yìn èèyàn ò ní ó má bá èèyàn dọ́ta. Wọ́n sọra wọn dọ̀tá ànẹ́bì, ó sì mọ̀ lónìí wípé ọ̀tá ànẹ́bì ni wọ́n. Lára tí wọ́n fi ń jọ́ta ànẹ́bì náà ni wípé wọ́n dájú ogun kọ ànẹ́bì Muhammad, wọ́n dẹ̀ ń bá ànẹ́bì ṣe Islam lórí tí wọ́n kàn fẹ́ jẹ àti tí wọ́n fẹ́ jẹ. Ó rí pé wọ́n gbé ọ̀tá nì lórí pé gbogbo ará alẹ́ ànẹ́bì lọ́dọ̀ wọn ni wọ́n mú lọ́tà. Ó rí pé orúkọ tó sì yẹ wọ́n jù náà ni wípé àdáhù Rasul, àwọn ọ̀tá ànẹ́bì. Ó sì mọ̀ nínú ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí pé ọ̀tá ni wọ́n jẹ́ sànà Muhammad. Gbogbo tó sì dá aláyé wọn kì í máa roko rẹ̀ sọ́dọ̀ ànẹ́bì, ibòmí ni wọ́n máa roko rẹ̀ sí. Kí ló bí tí mo fi mú àkọlé ọ̀rọ̀ yìí wá? Náà ní ká wá worú bí wọ́n ti máa dìtẹ̀ sànẹ́bì. Wọ́n sọlé ànẹ́bì di korofo, wọ́n sọlé ànẹ́bì di yẹ̀yẹ́, wọ́n sọlé ànẹ́bì di tó yẹpẹrẹ láwùjọ tí ò ní níláárí kan bẹ̀ mọ́, tí ó máa já sí pé àfànà Muhammad nìkan. Wọ́n wá mú àwọn fàdáìl, wọ́n ń gbé sórí àwọn sọ̀hábà al-kiram, wọ́n ń gbé sórí àwọn tàbàín, wọ́n yọ fọ́dílù kúrò lára ànẹ́bì. Tí ìbá ṣe pọ́lọ̀ ń ṣàánú ànẹ́bì ni báwo láti ṣe? Ó sì rí pé nígbà Ọlọ́run fẹ́ bá wa sọ̀rọ̀, ó ní àti Allaha wa àti Rasul wa ulul amri minkum, ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé ànẹ́bì ló wí. Ọlọ́run jẹ́ àárọ̀ Ọlọ́run tẹ̀lé, kásìrá ànẹ́bì tẹ̀lé. Ó rí pé Ọlọ́run fúnra rẹ̀ fẹ́ràn wa púpọ̀ ló fi máa fi Ìsìláàmù rán ànábì Muhammad. Tó bá lọ já sí pé kò bá fi rán Muhammad ní tó lọ fi rán lómi, nǹkan ìbá ṣe wá. A máa dúpẹ́ pa ànẹ́bì lọ́lọ́run ọba rán sí wa. Ànẹ́bì náà sì ríṣẹ́ ọ̀hún jẹ́, ó jẹ́ dáadáa. Ọlọ́run ò kádàrá kànẹ́bì mọ́rí jẹ́. Ó rí pé lónìí Wọ́n mọ attack wa, torí pé ideology tí ń bẹ́nu làákàyè wọn náà ni pé ẹ lọ jalé ànábì lógún. Wọ́n wá jalé ànábì lógún tán, wọ́n rin ànábì ní òhò, ó wá kù ànábì nìkan. Gbogbo ẹni tó bá wá fẹ́ sọ bá ànábì ti rí, ẹ rí pé ń bi pé wọ́n jà ànábì lógún, wọ́n rin ànábì náà ní òhò, wọ́n jalé ànábì lógún, wọ́n já ànábì lógún. Gbogbo tí ò dá láyé lẹ́ẹ̀bá nínú àkọọ́lẹ̀ lọ́dọ̀ wọn tí wọ́n máa fi ìròyìn ànábì Muhammad. Bẹ́ẹ̀ bá wá fẹ́ sọ ìròyìn tàwọn sọ̀hábà al-kiram, wọ́n wá máa jà, wọ́n á lẹ̀ ń bú sọ̀hábà ni. Ẹ jẹ́ kí mo sọ̀rọ̀ kan jò ní mo ní bí wọ́n bá ń ka ọ̀rọ̀ àwọn sọ̀hábà al-kiram àtàwọn tàbàín, tẹ́nìkan wá ń sọ pé wọ́n ń bú wọn, ẹ lọ́ọ́ mọ̀ pé ẹni yẹn ti yá wèrè. Wèrè tí sì ń bẹ lára rẹ̀ kò sẹ́ni tó lè wò ó, àbí tó bá kú tí ó tó nínú sàárè ló kù. Ìdí rèé, tẹ́ ẹ bá lọ ní Al-Qur'an, ẹ lọ wọ́rọ̀ ànábì Musa alayhi salam. Ọlọ́run sọ̀rọ̀ Musa. Tá a bá wo bí Ọlọ́run ọba mi ti sọ, mo fẹ́ rántí, ó dàbí pé Súrátù Nahal, tí mi ò bá ní ṣe mistake, bí Súrátù Nahal lọ̀rọ̀ tí mo fẹ́ mú wá yìí lọ̀rọ̀ náà wà. Kájọ wá wo ọ̀rọ̀ náà pé bí èèyàn bá fẹ́ wí ọ̀rọ̀ yìí, báwo ni ó ti wí? Nínú àwọn tírà wọn, wọ́n yẹ̀yẹ́ ànábì Musa síbẹ̀ nínú Sahihul Bukhari. Wọ́n rí lọ́rọ̀ tí ò dá. Wọ́n ní ànábì Musa pé ó ní tìjú, kì í wá máa wẹ̀ níbi àwọn èèyàn tí máa wẹ̀. Wọ́n láwọn aráàlú wá péjọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ìpè lólobó. Wọ́n ní kò ní nǹkan ọkùnrin, wọ́n ní kò lè ṣe, wọ́n kọ sínú Sahihul Bukhari bẹ́ẹ̀. Wọ́n wá nígbò wá díjọ́ kan, Musa wá lọ wẹ̀ alayhi salam, kama fi Sahihul Bukhari. Wọ́n ní Musa lọ wẹ̀, ó wá kó aṣọ rẹ̀ sórí àpáta kan. Wọ́n nígbà Musa wá wẹ̀ tán, gẹ́gẹ́ bí ìṣesí ẹ̀, kì í fẹ́ kẹ́nìkankan orí òun, ó wá kúrò nínú odò kóhun ó lọ kó aṣọ rẹ̀ lórí àpáta. Làpáta bá ń gbé aṣọ Musa sá lọ. Ọ̀rọ̀ ìjàpá àti yẹn níbo. Musa wá ń sáré lé àpáta ní òhò pé Sáúbì Hajar, aṣọ mi, òkúta yìí bá ń gbáṣọ mi, òkúta yìí, òkúta ni ò sì dúró. Ó wá sáré débi tó fi dé àárín ìlú láàrin gbogbo èrò. Musa wá wà ní òhò ọmọkùnrin láàrin ìlú, kama fi Sahih al-Bukhari. Hadha laysa fihi haib li Musa ladayhim. Kìí ṣe pé èèyàn yẹ̀yẹ́ Musa, bí èèyàn bá karú ẹ̀ jáde nínú Sahihul Bukhari pé Musa wá rí òhò láàrin gbogbo àwọn èèyàn, táwọn èèyàn fi wá mọ̀ yí pé kìí ṣe lóbó. Èyí tó já sí pé min asatir, àwọn mythology, irọ́ àgbélẹ̀rọ táwọn kan rọ láti mọ̀ọ́mọ̀ fi yẹpẹrẹ àwọn ànábì Ọlọ́run. Ó wà nù Sahihul Bukhari tí wọ́n gbà yí pé asahul kutubi ba'da kitabillah, wọ́n gbà pé òun ni the most authentic book lẹ́yìn Al-Qur'an. Yẹ̀yẹ́ Musa ń bẹ̀m̀bẹ̀, wọ́n rí ní yẹ̀yẹ́, wọ́n sì tako Sahihul Bukhari pé á ṣahada fi Sahihul Bukhari, kí ló dé tó yẹ ká bárú eléyìí kó máa jẹ́ àbùkù fáànẹ́bì Musa? Wọ́n tún kéwú débẹ̀ náà ni. Léyìí tí ò rí bẹ́ẹ̀ nú o, wọ́n yẹ̀yẹ́ Musa sínú tírà, wọ́n rí dínkù ẹ̀ pé gbogbo ayé rí òhò ẹ̀. Inna lillahi wa inna ilayhi raji'un. Hadha awalan. A sì ń kà á, àrí sí nǹkankan, a sì rí pọ́rọ̀ tí ó dá ni wọ́n sọ nípa Musa sínú Sahihul Bukhari. Bẹ́ẹ̀ náà ní irú àwọn ọ̀rọ̀ míì fánàbí Muhammad, tá a bá lọ ka Sahihul Bukhari láàrin rí àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ ṣe é fi ròyìn ẹni tí ń bá ń jẹ́ ọmọlúwàbí, tí wọ́n máa fi ròyìn ànábì. Ẹni tó kọ́ síbẹ̀ ò ní láì fi lọ́dọ̀ wọn. Bí èèyàn bá tún wá sọ pọ́rọ̀ yìí ò dáa, Wọ́n tún mú olúwa rẹ̀ lọ́ta. Ó fẹ́ gbèjà ànẹ́bì tó mọ̀ rí pé wọ́n máa rí dípò ànẹ́bì, wọ́n máa yẹpẹrẹ ànẹ́bì, wọ́n máa bọ́ṣọ ọlá aṣọ yìí kúrò lára ànẹ́bì, wọ́n á máa wọṣọ àbùkù sí i lára, bí kí wọ́n lánẹ́bì máa ṣépè, débi pé wọ́n ló ṣépè fún ìyàwó Aisha radiyallahu ta'ala anha, lánẹ́bì tí ò ṣépè rí láyé. Tọ́píìkì mi ń bọ̀ mẹ́. Tánẹ́bì sọ wípé ma bu'ithtu la'ana, wọ́n gbé mi dìde lẹ́ni tí ó ṣépè. Ànábì ò ṣépè fún yàn. Innama bu'ithtu rahmatan, wọ́n gbé mi dìde lálàánú ni. Bí kan máa ròyìn ànábì nínú àwọn kútùbù sunan pé ànábì gbé ìyàwó Aisha lẹ́ṣẹ̀ẹ́, débi pé ẹ̀ṣẹ̀ yẹn àyà wá ń dùn lánàbì, tó já sí pé àkọọ́lẹ̀ sọ fún wa pé ma daraba Rasulullahi sallallahu alayhi wa sallam muratan qattun, ànábì ò fọwọ́ kan obìnrin kan rí láyé kó náà. Wọ́n sì parọ́ má nẹ́bì nínú àwọn tíra àwọn yẹn, wọ́n lánàbì gbá ìyàwó Aisha lẹ́ṣẹ̀ẹ́ táàyà fi ń dùn. Tẹ́ bá tó wá fẹ́ sọ pé àwọn tíra yìí ìkọkúkọ ni, wọ́n máa sọ wípé à kò sọ̀rọ̀ mẹ́, tíra yẹn ni wọ́n máa dáàbòbò, tíra yẹn ni wọ́n máa dáàbòbò. Ẹ rí pé ìkan nínú àwọn ọ̀tá ànábì ó ti dé bíbá ní ìsìn. Ànábì ò ṣe almiraj, mò ń tẹnumọ́, tó bá sì ṣe, ìwọ mú àyà tó fi ṣe wá. Ṣe rí gbogbo àwọn fídíò tẹ́ ń gé yẹn? Wallahi ana masrurun bidhalik, inú mi ń dùn sí ni. Kò sí ìtàn almiraju ara tí Mudirul Markaz ń sọ nìyẹn. Ẹ̀yẹ farabalẹ̀. Ìtàn miraj, ìtàn Daradashte tẹ́ni yẹn ti wáyé 3,000 ọdún kánàbì ó tó dáyé ni wọ́n lọ kọpí wá, wá máa gbé fànàbì, bí wọ́n ti lọ kọpí ìtàn Felix Nola nínú kòtò èyí tó ń wà tálàntakùn tàbó tán wá gbé wá sínú ìtàn Ànábì Muhammad. Ọ̀rọ̀ yìí mùdírù nìkan kọ́ lẹ ní ó kọ́kọ́ sọ orún tó jọ bẹ́ẹ̀. Ó wà nínú tafsiru àtọ́bàrí pé ìtàn Ànábì Dawud ní ọ̀rọ̀ ẹlẹ́yẹlé àtàlántàkùn. Ọ̀rọ̀ yẹn ni mùdírù ń sọ wá ní à ó ti sọ yí pé Felix Nola ní bẹ́ẹ̀bẹ́ kadhiban waftiraha. Wallahi antum ashaddu adawata lin nabi. Tá a bá ń sọ pé kéèyàn ya olórí ibú nínú ẹni tó gbógun ọ̀tá tà nẹ́bí Muhammad, kò sírú yí. Èyí tó jù ní wípé ọ̀rọ̀ tí wọ́n ò lésì, àkọọ́lẹ̀ tó sì lálàáfíà ni. Fúnra rẹ̀ lọ gúgù Wàlídù búnú Jùmẹ́yì wàhúwà síkàtùn ládà ulamahil ahadith, òun ló gba ọ̀rọ̀ yẹn wá. Àfáà wa Ibn Asmi, àwọn ni wọ́n fẹ́ ṣe ìṣẹ̀kọ́ọ̀tù àdísì nì, torí pé wọ́n mọ̀ pọ̀rọ̀ tí ò dá ní ọ̀rọ̀ tó ń bẹnú àkọọ́lẹ̀. Àmọ́ yìí wọ́n èé sọ̀rọ̀. Mo wí bẹ́ẹ̀, mo sì tún tún wí, béèyàn bá wá ní kìí ṣe bẹ́ẹ̀, kó lọ wo tíra nì, kó sì wo Wàlídù ọmọ Jùmẹ́yì. Kò bí mi, kò tì mí lójú, kò sì bí mi nínú, torí pé òtítọ́ ni mo sọ, in tó wà lákọọ́lẹ̀ lákà. So bí yìí ń ṣe rí nù. Wá gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Musa nínú Al-Qur'an. Ìtàn Daradashte ní ìtàn Miraj. Lọ ka ìwé tí wọ́n ń pè ní The Book of Arda. Daradashte yìí, Masha Allah, la'natullahi alal kadhibin, wallahi ana radin bidhalik, lillahi alhamd, wa in kunta kadhiba fa alayka aliful la'n. Ó rí pé ìtàn Daradashte, lọ ka àwọn tírà, lọ ka Dalailun Nubuwah. Wọ́n ń pè ìwé kan ní The Book of Arda. Daradashte ti wáyé 3,000 ọdún ká nábì ó tó dé. Òun ni wọ́n fi ìtàn yẹn ròyìn. Súrátù tá ń pè ní Súrátù Ìsìrá yìí lójú ayé Ànábì Muhammad, Súrátù Bani Isra'ila ni. Wọ́n yí padà lẹ́yìn 100 ọdún 4 tá nábì ò sí láyé mọ́ ni wọ́n sọ di Súratul Isra láti lọ mọ́ ìtàn Daradashte. Látara pé àwọn mùsùlùmí ọjọ́ náà tí wọ́n bá gbọ́ pé nìkan ṣe nǹkan kan, wọ́n fi nǹkan yẹn ròyìn ànábì kan lè sọ wípé kò sí tẹ́nìkan ṣe tá ànábì ò ṣerú ẹ̀.
Tánàbí dẹ̀ ti kì wọ́n nílọ pé man kazzaba alayya muta'ammidan, bí èèyàn bá mọ̀ọ́mọ̀ parọ́ mọ́ mi tó mọ̀ọ́mọ̀, ó wá ga tí ó fi jókòó nù náà. Àmọ́ níjọ́ náà wọ́n ń sọ wípé ma kazzabina alayhi, wọ́n láwọn ò parọ́ mọ́, innama kazzabina lahu, à ń bá a parọ́ fáwọn èèyàn ni láti fi ròyìn ẹ̀. Áyà tí mo fẹ́ mú wá kí ọ̀tá ànẹ́bì yóò tó wọlé wá comment ní wípé Alkùránì sọ fún wa pé inna rasulakum alladhi ursila ilaykum lamajnunun, pé òjíṣẹ́ yín tí wọ́n rán sí yín o, wèrè ni. Ta ni wọ́n pè ní wèrè? Ànẹ́bì Musa. Táfà bá wá fẹ́ tú, tó bá wá tú pé inna rasulakum alladhi ursila ilaykum lamajnunun, ṣẹ́nìyẹn bú Musa ni? Kò bú Musa. Ẹlẹ́ẹ̀kejì, tí èèyàn bá lọ ka Súrátù Ṣu'ara, wọ́n ròyìn ànábì Muhammad bẹ́ẹ̀, wọ́n ní yá ayyuwa alladhi ursila ilayhi dhikra, yá ayyuwa alladhi nuzila alayhi al-Qur'an aw nuzila alayhi innaka lamajnunun. Tí mùsùlùmí bá fẹ́ ká pé àwọn sọ pé innaka lamajnunun, pé wọ́n pe ànábì níwèrè, ṣáwà sọ pé nìyẹn ṣe kí ni ó bú ànábì Muhammad. Jẹ́ àwa lọ tẹ́ẹ̀fì mọ̀ pé ọ̀tá ànábì, pàápàá gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní sàlàfíyà yìí, èyí tó pọ̀ jù nínú wọn ọ̀tá ànábì ni wọ́n, ẹ sì mọ̀ lónìí. Níjẹta mo ṣe fídíò kékeré kan, mo wá ń sọ̀rọ̀ Abdul Muttalib, pé Abdul Muttalib yìí wípé kò ṣe káfìrí, kò sì ṣẹbọ rí, kò sì pa nǹkan ẹ̀mí pọ̀ mọ́ Ọlọ́run. Mo wá mú àwọn àyàtù wá, lẹ́nìkan bá bẹ́nu wọn irú wọn yìí náà ló bá sọ wípé ṣé mi ò mọ̀ tó ṣẹlẹ̀ láàrin Abdul Muttalib sáànẹ́bì nígbà tánẹ́bì fẹ́ jáde láyé ni? Ọ̀ọ̀, mo ní Abdul Muttalib ti jáde láyé nígbà tánẹ́bì ń bẹ lọ́mọ ọdún 8. Báwo ni ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ láàrin wọn? Kò sí ṣẹlẹ̀ kankan bẹ́ẹ̀. Abu Tọ́líbì ló sì fẹ́ wí. Abu Tọ́líbì yẹn náà, látara pé wọ́n fẹ́ yẹpẹrẹ ànẹ́bì, bọ́ aṣọ yìí kúrò lára ànẹ́bì náà ló bí kan sọ Abu Tọ́líbì di káfìrí. Abu Tọ́líbì èé ṣe mushrik, wallahi kìí ṣe topic ní àwọn tẹ́ ń lẹ súnnà mọ́ lára yìí tí wọ́n ń jẹ́ sàlàfíyà yìí, wallahi ọ̀tá ànábì Muhammad ni wọ́n. Wọ́n sọ Abu Tọ́líbì di kèfèrí nítorí ìkórira Sayyiduna Ali karramallahu wajhahu, tí wọ́n fẹ́ kó jẹ́ khalifa, tí wọ́n sì fẹ́ jẹ́ kó pàtàkì. Ẹ wò ó, tí è bá ṣe pé orí èèyàn dàrú, àbójọ́ta Ọlọ́run, àbí kò mọ̀ tí ń ṣe mọ́, kó wá máa sọ wípé kalimatu karramallahu wajhahu àwọn ọ̀tá Ìsìláàmù ló kọ sínú tírà níjọ́ tí wọ́n ti bí wa rárá. Tẹ́ bá dọ̀ àwọn ṣéhù náà, Tajul Adab, Tajul Mu'minina, tí wọ́n bá ń dárúkọ Àlí, karramallahu wajhahu ni wọ́n máa wí náà lájogún bá lẹ́nu gbogbo wọn. Nígbà táwa kéré, ọ̀rọ̀ Àlí lẹ́ẹ̀mọ́ gbọ́ lọ́dọ̀ àwọn bàbá wa sùmọ̀rá láwọn àfó oníwàásí. Lónìí wọ́n gba ọ̀rọ̀ Sayyiduna Àlí lẹ́nu àwọn èèyàn. Lẹ́ṣọ́ sì ń bọ̀. Sayyiduna Àlí òun ni asùdíìkù, wọ́n lẹ́ mọ́ Abubakar. Umaru kò fi ibì kan tánàbì ti sọ ní Faruk, wọ́n lẹ Faruk sára Umaru. Àwọn Yẹ̀wúdí ni wọ́n sọ Umaru ní Faruk. Ali ní jẹ́ Faruk, Ali ní asùdíìkù al-Akbar. Ọ̀rọ̀ míì nìyẹn. Màá máa gbé yín lẹ́mìí gbóná, ẹ̀mí yín ó máa gbóná, ẹ̀mí yín ó sì ní balẹ̀, torí pé ẹ lè ṣe kẹ́ mọ́ wá. Masha Allah, kọ́lọ̀ mọ́jọ́ bàjẹ́. So Sheikh Adamu ò fi bí kẹjọ́ tá nẹ́bí, wallahi ọ̀rẹ́ àná Muhammad ni wọ́n, wọ́n sì fẹ́ràn ànẹ́bí púpọ̀. Wá jẹ́ lọ sínú topic of the day. Ẹnu tó fẹ́ gbọ́ náà, kó o ṣáà máa jẹ́ kó máa ró kóyíkóyí lọ́kàn rẹ pé ọ̀tá ànẹ́bì ní sàlàfíà. Naam, ibi tí mo wá fẹ́ lọ tẹ́fì mà pọ̀ ọ̀tá ànẹ́bì ni wọ́n rẹ̀ o. Wọ́n sọ gbogbo ilé ànẹ́bì di kèfèrí, wọ́n sọ wọ́n dẹlẹ́bọ, tí wọ́n èé sì ṣe ẹlẹ́bọ, wọ́n èé sì ṣàbọ̀rìṣà. Ní ò wá já sí pé mo fẹ́ lọ lórí pé àbáhù rasul hum min alil fatara alfitra, àwọn òbí ànẹ́bì wọ́n èé ṣẹlẹ́bọ. Gbogbo fámílì ànẹ́bì tán yányán kò ṣẹlẹ́bọ nú wọn. Ìsì proof ẹ̀.
Bilkur'an wa bilkutubil masnuna, pẹ̀lú àwọn tíra tó jẹ́ tíra tá a lè sọ pé tíra àwọn àfáà tó wà lórí ìlànà tí wọ́n pera wọn ló ń súnnà. Ló fi já sí pé ó rí pé ba'du ahli súnnà, ó rí àwọn àfáà kan nínú àwọn àfáà súnnà tí wọ́n jẹ́ al-muhaqqiqun, tí wọ́n jẹ́ ni tí wọ́n fẹsẹ̀ rinlẹ̀, tí wọ́n sì jó lódodo, tí wọ́n èé máa fòtítọ́ pamọ́. Wọ́n gbà wípé ìmánu walidayhi wa ajdadihi, wọ́n gbà pé bàbá àti ìyá Ànẹ́bì ẹni Ọlọ́run ni wọ́n, àtàwọn bàbá bàbá rẹ̀, dórí Mudir, dórí Kẹsọ́yì, dórí Kìnánà tó fi lọ bẹ́ẹ̀. Kò sí abọ̀rìṣà nínú àwọn bàbá tó bí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n sì pé ó rí pé ọ̀rọ̀ tí mo fẹ́ wí yìí, ara àwọn àfáà súnnà tó sọ bẹ́ẹ̀, a sì rá àwọn ayá al-Qur'an tó júwe bẹ́ẹ̀. Ọlọ́run ti sọ̀rọ̀ ní al-Qur'an wípé man yartadid minkum an dinihi, tá bá rẹ̀ nìkan nú yín tó gbé Ìsìláàmù tá nẹ́bí gbé wá tó gbé jùlẹ̀ tó lóun ó mọ̀ rán mi, àwọn ní sawfa ya'ti Allahu bi qawmin, àsìkò kan bọ̀ Ọlọ́run ó gbé àwọn kan dìde láwọn tí wọ́n já sí pé ní yuhibbunahu yuhibbuhum wa yuhibbunahu, Ọlọ́run ó fẹ́ràn wọn, àwọn náà ó sì fẹ́ràn Ọlọ́run. Àwọn tá a wá ń wí, wọ́n ní máa lé kókó máwọn múmìnì, kèfèrí ni wọ́n máa lé mọ́, tó fi mọ̀ pé àwọn tí wọ́n ń pera wọn sàlàfíà yìí ọ̀tá ànẹ́bì ni wọ́n, ọ̀tá Ìsìláàmù ni wọ́n. Ó láwọn tá ń sọ yìí, la yakhafuna lawmata la'im, wọ́n ní máa bẹ̀rù pẹ́nìkan bú wa, wọ́n ní máa bẹ̀rù pẹ́nìkan bú wa, lẹ́pẹ́ àwa ti sáyàn ara wa, bí yóò bá bú ni, bí yóò bá ṣépè, lillahi alhamd, ó tẹ́ wa lọ́rùn, tọ́lọ́m bá ṣáà ti yọnú, kìí ṣe túláàsì. Ẹ wá rí pé ọ̀tá ànẹ́bì ni wọ́n, ó kọ tó sì yẹ wọ́n jù náà ni pé ọ̀tá ànẹ́bì ni wọ́n. Ẹ wá máa gbọ́rọ̀ Al-Imam Sayuti. Mo fẹ́ ẹ jẹ́ kí n kọ́kọ́ fún wa láwọn áyá Al-Qur'anu kan tó kọ́kọ́ júwe wípé Ànábì Muhammad, àwọn ará ilé ẹ̀, láìnéèjì wọn kò sí kèfèrí ńbẹ̀, bẹ́ẹ̀ ni ò sí múṣíríkì ńbẹ̀. Àkọ́kọ́ ni wípé àwọn àyàtù yẹn ni mo lérò pé kí n fi kẹ́yìn, jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ àwọn àfá. A rínú àwọn àfá súnnà bẹ́ẹ̀ tí wọ́n fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ pé àwọn tí wọ́n bí ànẹ́bì èé ṣe lẹ́bọ, wọn èé sì ṣe káfìrí. Ẹrú Ọlọ́run ni a ní blọ́ọ̀kù ẹ̀, yóò gbọ́ wá sí ìtàn, tó bá sì tún gbọ́ tán àtinú blọ́ọ̀kù ẹ̀, yóò sì tún máa tún gbọ́ mi, yóò sì tún yóò máa gbọ́n tí ò ní dùn mọ́, yóò sì máa gbọ́n tí ó bá nú jẹ́, torí pọ́ rẹ̀ ànẹ́bì làwa. Naam. Kal Imam Sayuti, tá a bá lọ katira kan tí wọ́n ń pè ní Masalikul Unafa, orúkọ tíra àfáà súnnà sáà ní al-Imam As-Sayuti rahmatullahi alayhi. Tá a bá lọ katira tí wọ́n ń pè ní Masalikul Unafa, tá a bá lọ ka al-Maslaku Thani, Masalikul Unafa yìí, Masalikul Unafa yìí, tá a bá lọ ka 17 nínú ẹ̀, nínú al-Maslaku Thani, wọ́n máa gbọ́n tàfà sọ. Al-Imam Sayuti wọ́n ní annahuma, tí yóò bá kú jẹ́ni tí olórí ibú rẹ̀ tí ó lẹ́gbẹ́ láyé, kẹ́nìkan lánú kó ní ìyá àti bàbá nẹ́bì, kó sọ wípé wọ́n wà nínú náà tí wọ́n ń jó lọ́wọ́lọ́wọ́ nínú bársàkì tí wọ́n ń sọ́fà. La ilaha illallah, la ilaha illallah. Ó ní wọ́n wà nínú bársàkì tí wọ́n ń sọ́fà lọ́wọ́lọ́wọ́. Tí èé bá ṣe wípé ẹ̀yin bá jọ́ta nẹ́bì, ẹ̀ sì rí nǹkan kan sọ lórí ẹ̀, ta ń sọ bẹ́ẹ̀ fún, ta ń wí bẹ́ẹ̀ fún pé wọ́n wà ń bẹ̀ tí wọ́n ń sọ́fà lọ́wọ́lọ́wọ́ ní barsakh. La ilaha illallah. Ẹni yẹn wí bẹ́ẹ̀, wá gbọ́n táwọn àfáà tí wọ́n jù yí lọ wí. Àtúwárẹ́ nìkan náà tí yẹn náà sọ yí pé ẹ̀ tán bá wọná kí ló kàn wá ń bẹ̀, ṣèbí káwa ti mọ́ wọná ni.
Inna lillahi wa inna. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa invite àwọn èèyàn, ẹ bá wa share program yìí, kódà tí ó bá lè jẹ́ 10, tí ó bá lè jẹ́ 50 times, ẹ jẹ́ ájú dọ́dọ̀ wọn, káyé sì lè mọ̀ pé àwọn wọ̀nyí ọ̀tá ànẹ́bì ni wọ́n, wọ́n à fẹ́ràn ànẹ́bì, wọ́n kàn ń lo ọkọ̀ ànẹ́bì láti fi jẹun ni àti láti fi jẹyàn. Al-Imam Sayuti, tá a bá lọ ka Masalikul Hunafa tí mo ń sọ yìí, àfáwa ní annahuma, oníṣẹ́ ara àwọn méjèèjì, àwọn méjèèjì wo là ń wíhun? Ayé Abdullahi wa Amina, ìyẹn ni pé Abdullahi tí ń ṣe bàbá ànẹ́bì àti Amina tí ń ṣe ìyá rẹ̀. Wá máa gbọ́, kẹ́ bá mi lọ sọ fún ọ̀tá ànẹ́bì tí ń sọ pé ìyá àti bàbá ànẹ́bì ń ṣe kíní kan ní bárúsákù, tí ń sọ́fà ọ̀rọ̀ tí ò dáa, àtèyí tó sọ pé tí wọ́n bá ti ẹ̀wọ́ náà kí n ti wá, tẹ́ẹ̀mà fi mọ̀ pé ọ̀tá ànẹ́bì níyí. Al-Imamu Sayuti sọ́nù tíra tí mo wí, wọ́n ní ayé, ó ní annahuma, ṣe ara wọn méjèèjì, ayé, ìyẹn ni pé Abdullahi wa Amina, Abdullahi tí ń ṣe bàbá ànẹ́bì àti Amina tí ń ṣe ìyá rẹ̀. Ó ní lam yuthbit anihuma shirkun, ó ní kò sí ní tó fẹsẹ̀ rinlẹ̀ pé àwọn méjèèjì pé wọ́n pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run, pé abọ̀rìṣà ni wọ́n. Al-Imam Sayuti rèé, tí Yunus Kóredé tó bá tiẹ̀ wá mọ kéwú, ṣe yóò jáde lẹ́nu rẹ̀ pé òun mọ kéwú tó Sayuti? Àwọn ẹbí ìyá rẹ̀ dá wọn àti wọn bàbá rẹ̀ gan wọn bí dá, kó á lanu pé ana wa Sayuti. Òun ní bàbá àti ìyá Ànábì ń jóná nínú bárísàkù tí ń sọ́fà gẹ́gẹ́ bí Yunus Kóredé ti wí. Ẹ wá bí Kóredé léèrè pé ń bo ni bàbá Kóredé àti ìyá rẹ̀ wà, tó bá yẹ pé wọn bá sí láyé, kí láyé wọn nígbò wọn máa yè tá tí òbí Ànábì wà nínú iná lẹ́nu mùsùlùmí. Fal iyadhu billah. Al-Imam Sayuti ó ní annahuma, ṣe ra wọn méjèèjì, ayì léyìí tí ń túmọ̀ sí pé ń ta àgbàlérò ní pé Abdullahi wa Amina, Abdullahi tí ń jẹ́ bàbá Ànábì àti Amina tí ń ṣe ìyá rẹ̀. Ó ní lam yuthbit anhuma shirkun, ó ní kò sí ìfẹsẹ̀rinlẹ̀ kábọ́ òṣà tàbí kápẹ́ nǹkan míì lọ́lọ́hun lọ́dọ̀ àwọn méjèèjì. Ó ní kullun kana alal anifiyya, ó látà Abdullahi àtàmìnà ìyá Ànábì, ó láwọn méjèèjì wọ́n ń bẹ lórí ẹ̀sìn kan tí wọ́n ń pè ní al-anifiyya. Anifiyya yìí dínú jaddihima Ibrahim, òun náà lẹ̀sìn tí wọ́n jogún bá látọ̀dọ̀ bàbá bàbá àwọn méjèèjì tí ń ṣe Ànábì Ibrahim alayhi salam. Ta ní ń sọ̀rọ̀? Al-Imam Sayuti. Bí annahuma ay Abdullahi wa Amina lam yuthbita anhuma shirkun bal kullun kana ala al-anifiyya dini jaddihima Ibrahim alayhi salam. Ó lẹ́sìn tí Abdullahi àti Amina ń bẹ lérí ẹ̀ náà ni ẹ̀sìn kan tí wọ́n ń pè ní al-anifiyya, tí ń jẹ́ ẹ̀sìn tí wọ́n jogún bá látara orípa Ibrahim tí ń ṣe bàbá bàbá fáwọn méjèèjì. Sayuti sọ bẹ́ẹ̀. Ó ní kama kana ala dhalika ta'ifatun minal Arab, gẹ́gẹ́ bó ti já sí pé àwọn míì náà ń bẹ lórí ìlànà yìí nínú àwọn àrán Lárúbáwá, ka Zaid ibn Amru bùnú Nufail wà Waraka bùnú Nufal. Wárọ́kọ̀ yẹn náà nígbà tí Jìbìrìlù yọ sáà Muhammad alayhi salatu wassalam, òun ni Khadija mú ànẹ́bì lọ bá Wárọ́kọ̀ ni, torí pé òun náà ń bẹ lórí ẹ̀sìn ànífíyà. Torí àwọn kan sọ wípé ó mọ̀ nípa ìwé àwọn tẹ̀límúdù, ó mọ̀ nípa ìwé àwọn ẹ̀sìn, kìí ṣe pé wọ́n mú lọ bí ibì kan tí wọ́n ti lọ woṣẹ́ rárá, kìí ṣe pé wọ́n mú lọ bí tí wọ́n ti lọ woṣẹ́. Wọ́n mú lọ Sọ́dọ̀ ẹni ó já sí pé àní fi lòun náà, orí ẹ̀sìn ni lòun náà ń sìn. Ẹ̀sìn Ibrahim yẹn náà ni Wáraka ọmọ Nófẹ́lì ń sìn, àtàwọn ẹ̀mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí al-Imamu Sayuti ṣe wá sọ. In tí Imamu Sayuti wá sọ yìí wá jẹ́ ká wá gbọ́ lẹ́nu àná Muhammad, tá a sọ páwọn eléyìí ń kéde tí wọ́n ń lọ́ra wọn mọ́, tó sì já sí pọ́ tá ànẹ́bì ni wọ́n. Wá gbọ́ ní tá ànẹ́bì Muhammad sọ. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì wá sọ̀rọ̀ yìí pé walam azal anqul min aslabi ta'irina ila arhami at-ta'irati. Ànábì ní mi ò yẹ, mi ò gbò, tó já sí pé ìpasẹ̀ wíwáyé mi bí mo ti dé ayé, mi ò yẹ lẹ́ni tí ń kúrò ní bàbàrá àdí àwọn èèyàn mímọ́, bàbàrá àdí ẹni mímọ́ kan sẹ́ni mímọ́ mi, sẹ́ni mímọ́ kan sẹ́ni mímọ́ mi, tó fi wá di pé mo dé àṣìlábí min àṣìlábí ta'irina ila arhami at-ta'irat. Mo kúrò nínú bàbàrá àdí àwọn èèyàn tí wọ́n mọ́ kúrò níbi ìmú nǹkan pẹ̀lú Ọlọ́run, bọ́ sínú bàbàrá àdí àwọn èèyàn, inú àpòlúkẹ́ àwọn tí wọ́n mọ́ kúrò níbi ká mú nǹkan mọ́ Ọlọ́run. In tó fi wá gbọ́n tá Nábì sọ nípa àtọ̀ ìrìnà wá tọ́ ìrọ́tì yẹn, tó bá wá lọ sínú Al-Qur'an nínú Súratu Tauba aya 28, Quran 9, Ọlọ́run ní innamal mushrikuna najasun. Ṣọ́ra àwọn tí wọ́n máa pè nǹkan ẹ̀mí lọ́lọ́run, ẹ̀gbin ni wọ́n, ẹ̀gbin ni wọ́n. Ìyẹn túmọ̀ sí pé àbáhù Rasul wa ummahatuhu mina ta'irina wa ta'irati mina shirki, àwọn tí wọ́n bọ́pá bọ́sẹ̀ kúrò níbi à ń bọ́gí bọ̀pẹ́ ní. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí lọ́ọ̀kánú tíra kan tí wọ́n ń pè ní Subulul Huda war Rashad fi sírati khairil ibadi, Subulul Huda war Rashad fi sírati khairil ibadi. In tẹ́ fi mọ̀ páwọn tá ń sọ yọ̀ tá ànábì ni wọ́n, kò sí ń tẹ́lẹ̀ kóòtì fún wọn nínú ẹ̀rí láyé tí ò bá ti papọ̀ mọ́ àkídà Yẹ̀húdí wọn, wọn nígbà tẹ́ fi mọ̀ pé ọ̀tá ànábì ni wọn, kò sí ń tẹ́lẹ̀ kóòtì. Ìbájá ayá Al-Qur'an ṣe pé mo kóòtì ayá Al-Qur'an nísìn pé innamal mushrikuna najasun, ṣọ́ra àwọn ẹlẹ́bọ yẹn ẹ̀gbin ni wọ́n. Àmọ́ àwọn àṣìláàbù tá ànábì ti jáde, àwọn èé ṣe ẹlẹ́bọ rárá. Àfáà wa sọ fún wa, al-Imam Ar-Razi, tá bá lọ katira kan tí wọ́n ń pè ní Asraru Tanzil, al-Imam Razi àwọn náà wá dáhùn sí, wọ́n ní fawajaba alla yakuna ahadun min ajdadi mushrikan. Àfáà ní èyí tó fi ń jẹ́ ọ̀ranyàn ní pé ká lọ ọmọ o, pé kò ṣeéṣe pé kò sí ẹnìkan nínú àwọn forefathers fún Anab Muhammad tó jábọ̀ gíbọ̀pẹ̀ tàbí tó jábọ̀ rìṣà tàbí tá lè pè lẹ́lẹ́bọ, tá fi wá sọ páwọn ẹlẹ́bọ ló bí. Al-Fakhru Razi min ahimmati sunna, nínú àwọn àfáà sunna náà ni ó àfáà wa tó kọ Subulu Rashad, Subulul Huda war Rashad, àfáà sunna ni ó, àwọn náà ni wọ́n sọ ilé yìí o. Àwọn tí wọ́n èé ṣọ̀tá ànẹ́bì nínú wọn lẹ́ẹ̀mẹ́ rí ọ̀rọ̀ yìí lọ́dọ̀ wọn, ẹ sì máa gbọ́ lẹ́nu wọn, àmẹ́ ní gbọ́ lọ́dọ̀ ọ̀rú àwọn ilé wọ̀nyí. Àfáà ní fawajaba alla yakuna ahadun min ajdadihi mushrikan. Ó lè yìí tó jọ́rọ̀ yẹn ni pé kò sí ẹnìkan nínú àwọn fọ́fadà ànẹ́bì tó jẹ́ lẹ́bọ tá a lè pè ní mushrik. Yálà Abdullahi ni o, yálà Abdul Muttalibi ni o, yálà Kusoyi ni o, yálà Kinana ni o, yálà Mudaru ni o, yálà Nazari ni o, tó fi dọ́dọ̀ ànábì Ibrahim, ẹ lè rí ẹlẹ́bọ nínú àwọn tí wọ́n bí ànábì Muhammad. Nínú ayé tá ti ẹ̀ wáyé, ẹ wo àwọn tí wọ́n jọmọ lẹ́yìn ànábì tí wọ́n tóbi, ẹ máa kálá ilé ìjì wọn ẹ̀ ní rẹ́lẹ́bọ. Bí kéèyàn lọ lè sọ láti níbo ló ti rẹ́lẹ́bọ ńbẹ̀? Òkè bí kéèyàn wá lọlé iléeṣẹ́ wàhálìmì, níbo ló ti rẹ́lẹ́bọ ńbẹ̀? Kódà ìlú tí wọ́n ti bí ìyá tèmi, tí bàbá ìyá tèmi jẹ ìmáàmù ńbẹ̀, Níjọ́ tọ́lọ́hun ti gbélú yẹn kalẹ̀, wọ́n èé bọ nǹkan bẹ̀, wọ́n èé ṣòro ń bẹ̀, wọ́n èé gbégún bẹ̀, àtàlìyàwó títí dòní. Ká má wàá sọ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kéèyàn wá máa ṣàfitì gbogbo òròyìn tí ó dá sọ́dọ̀ ànábì, ọ̀tá ànábì nírú èèyàn bẹ́ẹ̀. Ó lè rí látojú ayé Ànábì Ibrahim tó fi dórí ànábì Muhammad, ó lè rí ẹlẹ́bọ nínú láìnéjì tó fi dọ́dọ̀ ànábì Muhammad. Kódà nínú ilé ànábì kò sí. Al-Imam Razi wọ́n jẹ́ kó yé wa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ Al-Imam Al-Bayhaqi, àwọn náà múrú bẹ́ẹ̀ jáde. Tó bá lọ kàtírà àwọn tí wọ́n ń pè ní Dalahilun Nubuwa látẹnu Anas bin Malik radiyallahu ta'ala an, táwọn náà sọ wípé anna nabiyya sallallahu alayhi wa sallam qala, wọ́n lá nàbí sọ wípé maftaraqa an-nasu firqatayni illa ja'alani Allahu fi khayrihima sallallahu alayhi wa sallam. Ha, anna Muhammad làwọn èèyàn wá sọ dẹni yẹpẹrẹ ni wọ́n bọ́ṣọ yìí lára ẹ̀, torí pé wọ́n fẹ́ jà Àlí lógun, wọ́n dẹ̀ kó ogun tilé ànẹ́bì, wọ́n bọ́ aṣọ yìí kúrò lára ànẹ́bì, wọ́n sì ń wọ aṣọ àbùkù sára ànẹ́bì, wọ́n ń wọ aṣọ àbùkù sílé ànẹ́bì Muhammad sallallahu alayhi wa sallam. Ṣe ìyẹn wá fi hàn pé ànẹ́bì wá sọ wípé ana Anas, wọ́n lá ànẹ́bì sọ pé maftaraqa an-nasu firqatayn, ó láwọn èèyàn ò ní pín sí méjì, ká sọ pé gúrùpù kan rèé o, gúrùpù kan rèé o, illa ja'alani Allahu fi khayrihima, àyàfi kó já sí pé ibi Ọlọ́run ọba ti mú mi jáde, ibi ó dáa jù nínú ikọ̀ méjèèjì ni. Mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ iye. Ànábì ní maftaraqa an-nasu firqatayn illa ja'alani Allahu fi khayrihima. Ànábì ní àwọn èèyàn ò ní pín sí méjì, kan ní ikọ̀ kan rèé, ikọ̀ kan rèé, àfi kó já sí pé ibi Ọlọ́run ọba ó fi mí sí, fi khayrihima, ibi ó dáa jù nínú ogun méjèèjì náà ni ó ti mú mi jáde. Ó ní fa akhrajtu fa ukhrijtu min bayna abawayhi. Wà máa gbọ́rọ̀ ànábì tó fi mọ̀ pé ọ̀tá ànábì làwọn sàlàfíà yìí. Ànábì ní fa ukhrijtu, wọ́n mú mi jáde, Ọlọ́run mú mi jáde, min bayna abawayhi, látọ̀dọ̀ bàbá àtìyá, falam yusibni shay'un min ahdil jahiliya, gbogbo ohun tó jẹ́ nǹkan àgbà ayé àìmọ̀kan, wọ́n ń bọgi ní, wọ́n ń bọ̀pẹ̀ ní, wọ́n ń bọrin ní, kò tí ẹ̀ wára àwọn tí wọ́n bí mi sallallahu alayhi wa sallam. Ṣorí pọ́tà ànábì ni wọ́n. Maftaraqa an-nasu firqatayn illa ja'alani Allahu fi khayrihima. Ó ní fa ukhrijtu, ibi Ọlọ́run ti dá mi, min bayna abaway, látọ̀dọ̀ àwọn òbí méjì tó já sí pé ní falam yusibni shay'un min ahdil jahiliya, tí ẹ pé látara àwọn gbogbo tí mọ́ kànyàn wípé nǹkan àìmọ̀ kan kò tara wọn, kò kan èmi ànábì. Àwọn bàbá mi wọ́n èé ṣe aláìmọ̀ kan, wọ́n èé sì ṣe ẹlẹ́bọ. Ànábì ní ń sọ bẹ́ẹ̀ àti ìyá rẹ̀. Ó ní wa kharajtu min nikah wa lam akhruj min safa'in, ibi mo ti jáde, ibi tí wọ́n ti máa lọ́kọ láyà nílànà tọlọ́hun. Tòrọ́nà mẹ́ta ní bẹ́lẹ̀ láyé ànẹ́bì tí wọ́n máa mẹ́rin ní bẹ́lẹ̀ káànẹ́bì kan tó dé, èyí tó jẹ́ lànà tọ́lọ́hun ọba mi faramọ́ tó jẹ́ ànífíyà yẹn. Ìkan ń bẹ nìkáhùlì istibudọ́ì, nìkáhù ráàtì ń bẹ, nìkáhù ráyà ń bẹ, ibẹ̀ yẹn kọ́ la fẹ́ lò. Ó ní nìkáhù tí mo tara rẹ̀ jáde náà lèyí tó jẹ́ tọ́lọ́hun. Walam akhruju min safa, mi ò jáde níbi pé wọ́n yàn yá mi lálẹ́ tàbí bàbá mi yàn lè. Ó ní wíwáyé mi ni ó min ladun Adam, látorí Ádámà ló ti rí bẹ́ẹ̀. Atantahaitu ila habi wa ummi, tí mo fi wá dọ́dọ̀ ìyá àti bàbá mi. Ànábì ní fa ana khairukum nafsan, tá a bá sọ pé kéèyàn dá nínú ẹ̀dá, èmi ni mo dá ju gbogbo yín lọ. Wa khairukum haba, tá a bá sì ní kéèyàn ní bàbá tó dáa jù láyé, kò sẹ́ni bàbá rẹ̀ dáa tó bàbá mi. Ní Kóredé wá lanu gbàgà, ọmọ tó ṣe ẹ̀kẹ́ bí ìgbà tí tó bá rí ẹ̀kẹ́ yàtọ̀ sí kéèyàn máa wọnú kámẹ́rà báyìí, ó rò pé ó lo máwúmáwú ni, bí ìgbà tí èèyàn lo àwọn ògùn ẹlẹ́dẹ̀ wọn lórí. Kírù yẹn wá lanu nì Kó mọ́ síbẹ̀rù Ọlọ́run tí ó fi gbé kó wá láwọn bàbá àdíyà Ànábì ń bẹnu bársákù tí wọ́n ń sọ́fà lẹ́nu irú Kóredé, lẹ́nu irú Kóredé sáànẹ́bì. Ànábì dẹ̀ sọ pé wa ana khairukum nafsan wa khairukum haba. Tá a bá ní kéèyàn dá lẹ́dàá, èmi mo dá jù yín lọ. Ọlọ́run náà sì kàn fáàmù wa khairukum haba. Tá a bá ní kéèyàn rí èèyàn bí òun láyé, kò sẹ́ni tó rẹ́ni ire bí òun bí tèmi. Bàbá yẹn tá nàbí pèlé èèyàn rí yẹn lẹ́yìn jáwé iná fún un lẹ́nìkan ní tí ó bá wọná kó wọná. Ọ̀rọ̀ tí mò ń sọ pé àfáwà Al-Bayhaqi gbà wá yìí, àfáwà As-Sayuti náà gbà wá nínú Ad-Durrul Mansur wọn. Ibn Asakiri náà mọ̀ sọ̀rọ̀ yìí tó wà lọ kàtíra wọn. So àwọn náà sọ bẹ́ẹ̀, Al-Bayhaqi náà sọ bẹ́ẹ̀ láwọn àfá tí wọ́n ń jáfọ́ òdodo. Bákan náà, tó bá tún lọ kàtíra kan tí wọ́n ń pè ní Nazimul Mutanathir min al-Hadith al-Mutawatir, ó rí páwọn tíra tí mo mú wá yìí, àwọn tíra àwọn àfá súnnà ni. Nazimul Mutawatir min al-Hadith at-Tawatur, min al-Hadith al-Mutawatir. Tó bá lọ wo Kitabul Munaqib níbi tí nínú tíra yìí, ó rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ń bẹ. Hadith tí mo sì fẹ́ mú wánú rẹ̀ yìí, nọ́mbà hadith yẹn hadith 225 ni, ó sì ń bẹ nínú volume 1, àmọ́ mi ò ní sọ péèjì nítorí àsìkò. Ó gbọ́n tán náà mọ̀ sọ́sọ́rọ̀ sọ ni tí wọ́n sọ ń bẹ nípa ànábì, wọ́n ní anna jami'a abaihi alayhi salam wa ummahatihi kanu ala tawhid. Tíra àwọn àfáà súnà rí kó ní dé òré yìí ká àti irú àwọn tí wọ́n ya wèrè bí tí wọ́n rí ká. Pé anna jami'a abaihi, pé gbogbo àwọn tí wọ́n ń jẹ́ bàbá fún Ànábì láyé, wa ummahatihi, àti gbogbo láìnéjì ìyá rẹ̀, kanu ala tawhid, wọ́n ń bẹ lórí ẹ̀sìn kéèyàn mọ̀ pé ọ̀kan lọ́lọ́hun tí wọ́n fi nǹkan mí là. Lam yadkhuluhum kufrun, ò gbọ́, kúfúrù kan ò wọnú ọ̀rọ̀ ẹnìkan nú wọn, wala aibun, wọ́n à sì lẹ́nìkan tá a lè nàka àbùkù sínú wọn, wala ríjìsùn, wọ́n lẹ́gbìn lára táàbí sọ pé wọ́n ṣẹbọ. Nínú tíra lélẹ́yìn náà wà wọ́n rí ìkà torí pé wọ́n fẹ́ jà nábì lógun, wọ́n kọ nǹkan míì lé wọn lọ́wọ́ tí ó máa jẹ́ àtakò fún nábì. Anna jami'a abaihi wa ummahatihi kanu ala tawhid, gbogbo ìran láìnéjì bàbá ànábì àti ìyá rẹ̀, kanu ala tawhid, wọ́n wà lórí ẹ̀sìn ànífíyà tó ń jẹ́ kéèyàn mọ̀ pọ́lọ́hun nìkan ní ń bẹ, kò sí nǹkan míì tá a gbọ́dọ̀ fi kún. Lam yadkhuluhum kufrun, lam yudkhiluhum kufrun, tí ìkọtọ́ lọ́wọ́n bá ní ò tí ẹ̀ rínú ọ̀rọ̀ wọn wọ̀, la aibun, lam yadkhuluhum kufrun wala aibun wala rijsun, wọn lábùkù lára, wọ́n sì bọ́ nǹkankan. Ó tún wá ní wala shay'un mimma kana alayhi ahlul jahiliya, gbogbo táwọn èèyàn ń ṣe nígbà ìmọ̀ kan, àwọn tí wọ́n jẹ́ láìnéjì bàbá àti ìyá nẹ́bì, kò sí tó kàn wọ́n bá wọn dá sí. Eléyìí tá a tún wí lọ́ọ́ wò nínú tíra àfáàwà Al-Bajuri nínú àṣíyà wọn, Ala Jawharati Tawhid, tí àfáwà Al-Bajuri nínú àṣíyà àwọn Ala Jawharati Tawhid, ó rí pé ọ̀rọ̀ yìí ń bẹ̀ ń bẹ̀ pé annaha baligatu tawatur yani al-ma'nawi, ọ̀rọ̀ tẹ́nìkan ò lè jiyàn sí àfẹ́ni tí ayé rẹ̀ àtọ̀run rẹ̀ bá bàjẹ́ ni. Tẹ́nìkan wá máa ní bàbá ànábì káfìrí, kó pè ya rẹ̀ ń káfìrí, kó bàbá bàbá rẹ̀ ń káfìrí, kó tó wá pàbú tọ́líbì ń káfìrí, ọ̀rọ̀ mi lè yíhun tọ́pìkì tí ó wà lẹ́yìn eléyìí ni. Àbú tọ́líbì èé ṣe kèfèrí. Ìntẹ́lómi ó sáré bẹ́ sí ni pé áyà tọ́lọ̀ wá ń sọ gbọ́ innaka la tahdi man ahbabta, àwọn àfáà gbé wa ní gógó, kìí ṣe túmọ̀ rẹ̀, yóò sì padà yíyọ. In tí wọ́n máa sọ ní pé ọ̀rọ̀ àìmọ̀kan ní wí, yóò wá padà dọ̀rọ̀ mímọ̀, torí wọn náà padà máa mọ̀ nù làákàyè lẹ́yìn pé ah, ó yẹ ká fura o. Naam.
Ọ̀rọ̀ kan lélẹ̀ lára tó fi wá mọ̀ bẹ́ẹ̀ náà ni wípé wá jẹ́ kí n wá fún ẹ láwọn ọ̀rọ̀ kan yà yìí tó máa fi mọ̀ pé àwọn láìnéjì bàbá ànẹ́bì wọn lẹ́lẹ́bọ ń bẹ̀ o, wọ́n sì lẹ́nìkan tó ń pa nǹkan ẹ̀mí pọ̀ mọ́ Ọlọ́hun. Tó bá lọ́wọ́ tíra tí wọ́n ń pè ní Al-Milal wa Nahal tí àfáwà Ash-Shahrastani, wọ́n jẹ́ kóyé wa ń bẹ̀ yìí pé kanatil Arabu ala dini Ibrahim qa'iman wa tawhid fi sadril Arab. Àwọn àrán Lárúbáwá orí ẹ̀sìn tí wọ́n wà náà lẹ̀sìn Ànábì Ibrahim qa'iman, tẹ́sìn yẹn sì dúró láàrin wọn, wa tawhid, tí ìdá Ọlọ́run mọ̀ lóhun nìkan. Lẹ́gbẹ́ ní làlùkọ́ àmì sọ pé la'in sa'altahum, tó bá ń bi wọ́n léèrè, man khalaqa samawati wal arda, ta ló dá sánmà àti lẹ́lẹ̀, la yaqulanna Allah, wọ́n fún wọn lésì pé Ọlọ́run ni. La'in sa'altahum ma khaliqu samawati wal ardi, la'in sa'altahum man ilahu, tó bá ń bi wọ́n pèlè pé ta lọ́lọ́run, wọ́n máa sọ fún ẹ, wọ́n máa júwe Ọlọ́run fún ẹ, torí pé wọ́n ti mọ Ọlọ́run tẹ́lẹ̀, òjíṣẹ́ ni ò sí lọ́dọ̀ wọn. Orípa Ibrahim ń bẹ lọ́dọ̀ wọn. Àfáwà Shahrastani wọ́n ní kánàtì l'Arab ala dini Ibrahim, gbogbo ìran Lárúbáwá pátá orí ìlànà Ànábì Ibrahim ni wọ́n wà, qa'iman wa tawhid, tí wọ́n dúó tó dúó ṣinṣin láàrin wọn pẹ̀lú pé Ọlọ́run nìkan lè yẹn sìn yóò rẹ̀ sìn nǹkan mi, fi sadri al-Arabi, láàrin àwọn Lárúbáwá. Wa awwalu man ghayyarahu, ẹni tó wá yí ẹ̀sìn yẹn padà mọ́ wọn lọ́wọ́, wa takhadha ibadata al-asnam, tó gbé ká máa bọ òrìṣà wọlé, òun náà ń pè ní Amru bunu Luhayyi. Ó gba ìjọba Kàábà lọ́wọ́ wọn, òun ló introduce ká máa ère, ká máa òòṣà, ló introduce ẹ̀ sí Kàábà. Kò sí tí ń jẹ́ kábọ̀ òòṣà ń bẹ̀ látàyé Ànábì Ibrahim wa. Amru bunu Luhayyi ó wá lu ìjọba bẹ́ẹ̀ fọ́gọ́rùn ọdún 3, kó tó wá di pé nínú àwọn fọ́fadà Ànábì náà, èyí tí wọ́n ń pè ní Kùsọ́yì, kóhun náà tó tún wá gbà padà lọ́wọ́ rẹ̀. Ṣé wọ́n ń dé tí mo sọ ìmọ́lẹ̀? Gbogbo ìran Lárúbáwá ń gbà Ibrahim ti lọ, wọ́n ní nǹkan ẹ̀mí tí wọ́n ń ṣe tó jọ máa ń bó ṣà, wọ́n wà lórí pé Ọlọ́run nìkan lèyàn máa ń sìn ní. Kó tó wá di pé Amúrù búnlò ayé Al-Khuza'i yìí ló wá dé, ló lo owó agbára fún wọn, ló gbàjọba Kàábà lọ́wọ́ wọn, ló wá introduce kan máa bọ nǹkan, kan máa sí òṣà. Ó ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe, ó ṣe bẹ́ẹ̀ fọ́gọ́rùn ọdún 3. Kì í wá ṣe gbogbo Lárúbáwá yẹn náà ló wá tẹ̀lé. Kí kò sọ yìí ìkánú àwọn bàbá bàbá Ànẹ́bì kó tó tún gba ìjọba Kàábà yẹn padà. Ọ̀rọ̀ tá ń sọ yìí náà, lọ ka tàríkù àfọwà Ibn Kathir, àwọn náà sọ orú ọ̀rọ̀ yìí. Àwọn náà sọ wípé kánàtìl Arab ala dini Ibrahim ila an walla Amru bun Amir al-Khuza'i. Àwọn àrán Lárúbáwá wọn lẹ́sìn míì kọjá pé kán mọ Ọlọ́run lẹ́yọ ọ̀kan, wọn yé bó òòṣà, wọn yé bọ́ nǹkan kan, títí tí Amiru al-Khuza'i, Amru bun Amir al-Khuza'i tó fi di pé ó gba ìjọba lọ́dọ̀ wọn. Wantaza'a wilayatal bayti min ajdadi nabi, ó gba ìjọba anú ilé yẹn kúrò lọ́dọ̀ àwọn bàbá bàbá tó bí ànábì Muhammad, àwọn bàbá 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 wọn ìwọ̀n lò kọ́lọ̀n tó tún wá dá agbára padà sọ́dọ̀ wọn tí wọ́n gba ilé ìní padà. Kò sọ yìí ló gbà nínú àwọn àjìdádù ànábì ni. Ẹni yìí ló wá dá ká máa bọ eré, ká máa bọ òòṣà, wa shara'a lil Arab. Òun ló wá dá ká máa bọ nǹkan ad-dalalat, gbogbo àwọn nǹkan kí nǹkan tarí ńlẹ̀ Lárúbáwá ni òun ló wá introduce ẹ̀ wá sọ́dọ̀ wọn. Ibn Kathir wá jẹ́ kó yé wa pé wà fihim baqaya min dini Ibrahim, bẹ́ẹ̀ dín ń bẹ nínú àwọn àrán Lárúbáwá yẹn àwọn tí wọ́n yẹ̀ kúrò lórí ẹ̀sìn Ànábì Ibrahim yẹn, tó já sí pé à ní bọ́ nǹkan kan, orí ẹ̀ náà ni wọ́n dúró lé lórí, yàtọ̀ sí pé Ọlọ́run nìkan làwọn máa pè. Èyí ń lọ bẹ́ẹ̀.
Lọ ka Tarikh Ibn Kathir. Ìyẹn túmọ̀ sí pé fàṣẹ́bìtà anna àbá ar-rasul, ó ń fẹsẹ̀ rinlẹ̀ pé àwọn bàbá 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 tó bí àná Muhammad sallallahu alayhi wa sallam, ó ló fẹsẹ̀ rinlẹ̀ pé àwọn bàbá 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 ànábì min ahdi Ibrahim, látorí ànábì Ibrahim ila zaman Amr, tó fi dọ́dọ̀ Hamuru, ta ló wá gba ìjọba lọ́wọ́ wọn, èyí tó fi dọ́dọ̀ wọn. Ibn Kathir ní kulluhum mu'minun, ẹni Ọlọ́run ní gbogbo wọn, bí yẹ̀kínin, pẹ̀lú àmọ̀dájú ni o, pẹ̀lú àmọ̀dájú ni o, tí ò sí iyèméjì ń bẹ o. Bàkọ́yà àwọn tí wọ́n takú pé a ní tẹ̀lé amúrù yẹn, máa bọ́ nǹkan yẹn, àwọn láìnéjì fámílì ànábì wọ́n jẹ́ kan bẹ̀. Tó bá lọ ka tírà kan tí wọ́n ń pè ní Al-Kamil fi tarikh, àti tó bá lọ ka síratu an-nabawiyya, ó rí ń bẹ̀ wípé àánú Ọlọ́run kò kúrò lára Ànábì Ibrahim. Ó wà á rí orípa ìdá Ọlọ́run ọba mọ̀ níjọ́ tí wọ́n fẹ́ wá wó Kàábà lára bàbá tó bí bàbá ànábì, táwọn kùdárù yìí ń pè ní ẹlẹ́bọ. Dùáì dùáwù, àdúà rẹ̀ tó ṣe ìyẹn pé ọ̀rọ̀ yìí ń lọ bẹ́ẹ̀ wípé fẹ́bìtà anna àbá ànàbì, ó fẹsẹ̀ rinlẹ̀ káwọn bàbá ànàbì mùmínì ni wọ́n, àti àdúà tí bàbá bàbá rẹ̀ ṣe inda ajúmi Abraha al-Habashi lè Adam al-Kaaba, níjọ́ tí Abáṣà dé, Abrahatul Habashi, ọba Abáṣà tó lóun fẹ́ wá wó Kaaba, idh lam yaltaji ila al-asnam, kò gbára lóòṣà torí pé wọ́n yé bó òṣà ń lé wọn, bal tawakkala ala Allah, bí kìí ṣe pé ó fara ti Ọlọ́run, li himayatil Kaaba, pé Ọlọ́run fúnra ẹ̀ ni ó dáàbò bo nǹkan ẹ̀. Ó sì sọ, ó ní inna lil bayti rabban yahmi, ó ní ilé yìí ó ní Ọlọ́run tí ó dáàbò bò, tí ń jẹ́ Rabbu samawati wal ardi. Ẹni tí ò mọ Ọlọ́run kan lè sọ bẹ́ẹ̀, abọ̀rìṣà kan ó dúró lórí ẹ̀. Ọ̀rọ̀ yìí ń bẹ bẹ́ẹ̀. Bákan náà, tá a bá lọ sọ́dọ̀ àfáwà Al-Hafiz Abul Qasim Hamza bin Yusuf As-Sahami, nínú tírà àwọn tí wọ́n pè ní Fadailul Abbas, àdíìtù àfáwà Wásílà ni, ó lá Nábì sọ wípé ó ní inna Allah astafa min waladi Adam Ibrahim, Ọlọ́run bá ṣàlẹ́ṣà nínú àwọn àrọ́mọdọ́mọ tá Ádámẹ̀ bí, ó ṣà Nábì Ibrahim lẹ́ṣà. Kí lẹ́ṣà tó wá ṣà? Wattakhadhahu khalila, ó pè láàyò ẹ̀ pé ẹni tí mo fẹ́ràn jù láyé àti lọ́run Ibrahim ni, Ọlọ́run pè bẹ́ẹ̀. Wastafa min waladi Ibrahim Ismail, Ibrahim náà wá bímọ, Ọlọ́run wá ṣà Ismail lẹ́ṣà nínú ọmọ Abrahamu. Summa stafa min waladi Ismail Nazar, ó wá ṣà lẹ́ṣà nínú àwọn àrọ́mọdọ́mọ Ismail náà, ó ṣà Nazaru lẹ́ṣà. Summa stafa min Nazar, min waladi Nazar Mudar àwọn Mudir, ẹnìkan bẹ wọ́n pè ní Mudir, nínú àwọn bàbá bàbá ànẹ́bì, ẹni Ọlọ́run lòun náà tọ́rọ̀ ń bọ̀ mbẹ́. Ó ní Mudir yẹn ló wá jáde lára Nazaru yẹn tàbí ṣàlẹ́ṣà. Summa stafa min Mudir Kinana, lára Mudir lọ́lọ́run ti ṣa Kinana lẹ́ṣà. Ẹ̀wọ̀n gbólóhùn tó ń lò fún wọn, ẹni ẹ̀ṣà, wọn kì í lò fún káfìrí, wọn èé sì lò fẹ́ni tí ò mọ̀ Ọlọ́run. Istifahu bí kò ní inna Allah astafa lakumu dina, inna Allah astafa Adam wa Nuha wa ala Ibrahim wa ala Imran ala alamin, inna Allah astafaki ala nisa'il alamin. Ibi Ọlọ́run bá ti ń lọ istifahu, kì í lò fún kèfèrí, débi pa nàbí wa máa lò fáwọn tí ò dọ́lọ́ mọ̀. Wọ́n ní summa astafa min Mudir Kinana, summa astafa min Kinana ti Quraisha, lára Kinana ló ti wá ṣa Quraishi lẹ́ṣà. Summa astafa min Quraishin Bani Hashim, ó wá ṣà lẹ́ṣà lára Quraishi Bani Hashim. Summa astafa min Bani Hashim Bani Abdul Muttalibi, ó wá ṣẹ̀ṣà Bani Abdul Muttalibi lára Bani Hashim. Summa astafa ní min Bani Abdul Muttalib, ó.
Ó wá ṣàìmí lẹ́ṣà nínú àwọn Bani Abdul Muttalib yẹn. Ọ̀rọ̀ yìí máa ń bẹ lọ́dọ̀ àfáàwà àtọ́bárí nínú Sakhairul Uqba, nínú tírà wọn. Àwọn àfáà súnnà ni wọ́n ń sọ ilé yìí nípa òbí ànẹ́bì. Ẹ wá lọ gbọ́n táwọn ọ̀tá ànẹ́bì ń sọ nípa àwọn tí wọ́n bí ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ rí wípé ẹ jẹ́ wá lọ sínú ayé al-Qur'an, torí mo fẹ́ padà wá máa sọ àwọn tí wọ́n bí ànẹ́bì yẹn, wá máa sọ bí wọ́n ti rí sọ́lọ́hun. Wá já lọ sínú al-Qur'an, èyí tí ń ṣe ìwé tí gbogbo wa ò ní jiyàn sí. Àkọ́kọ́ ni pé tó bá lọ sínú Súrátù Zukhruf, Aya 28, Quran 43, Ọlọ́run ọba ń sọ ń bẹ̀, wọ́n ní wa ja'alaha, sórí ìlànà Ibrahim tó gbé kalẹ̀ yẹn, ja'alaha kalimatan baqiyatan, Ọlọ́run ọba ṣe ní àṣẹ, ó ṣe ní ọ̀rọ̀ ṣó wà mẹ́ ẹ́ Suratu Zukhruf 28, ó ní wa ja'alaha kalimatan baqiyatan, òun náà ni ó wà mẹ́. Ọlọ́run ọba máa mẹ́ ṣe baqiyatan ní tí ó máa ṣẹ́kù fi aqibai, lẹ́yìn tí Ibrahim ò bá símọ́, ìlànà tó fi lọ́lẹ̀ yìí ò ní parẹ́. La'allahum yarji'un, torí pé àwọn tí ò tí bá a ṣe kóhun gẹ́ tó lọ, wọ́n padà wá ṣe. Tó bá tó wá lọ sínú Al-Qur'anu bákan náà, tó bá lọ sínú Suratu Ibrahim, Quran 14 aya 35, nígbà tá Nábì Ibrahim ń bẹ Ọlọ́run, ó béèrè àwọn nǹkan tó pọ̀. Ó wá sọ fọ́lọ́run wípé wajinubni wàbàníyà an na'budal asnama. Ó ní ìrẹ́ Ọlọ́run, mò ń bẹ̀ ọ́, dákun mú mi jìnà àtàwọn ọmọ mi náà, bá mi mú mi jìnà an na'budal asnama, kú òun bí káwá máa bọ ère, káwá máa sin nǹkan tí èé ṣe Ọlọ́run. Òun lélẹ̀. Ó ní idh qala Ibrahim rabbi, ńgbà Ibrahim ń sọ pé rabbi, ìran Ọlọ́run, ij'al hadha al-balada Amina, sórí ìlú Mẹ́kà yìí bá mi ṣe nílùú ìfọ̀kànbalẹ̀ fáwọn tí ó máa gbé bẹ̀, wajnubni wa baniya, wá mú mi jìnà àtàwọn ọmọ mi tí ó máa gbé bẹ̀, an na'budal asnama, kó ń bí ká máa sin ère. Nítorí kí ni? Innahunna, àwọn tí wọ́n máa gbẹ́gilére, tí wọ́n máa sin ère, adlalna kathiran minan nasi, wọ́n ti sọ ọ̀pọ̀ nínú ènìyàn. Faman taba'ani, béèyàn bá tẹ̀lé mi, fa innahu minni, yóò máa jọ́ ọmọ lẹ́yìn mi, yóò máa jára mi. Wa man asani, béèyàn bá ṣe apá mi, fa innaka ghafurur rahimun, aláforíjì ni wọ́n Ọlọ́run, oníkẹ́ni ọ́. Ó wá bẹ̀lọ́ pé rábì rẹ Ọlọ́run, inni askantu, mo wá mú gbé àyín, min dhurriyyati, apá kan nínú àwọn àrọ́mọdọ́mọ mi, àwọn àrán mi tí mo kó wáyà yìí. Ìtò fi sọ báyìí ni pé àwọn kan wà tí ò kó wá bẹ̀, àwọn ẹ̀yìn òní láìnéjì Ìsàhákù. Ó mú Ismail wá bẹ̀, ó wá ní inni askantu, mo ti wá mú wá bí, min dhurriyyati, àwọn ọmọ mi àtàwọn àrọ́mọdọ́mọ mi, bí wá dín pé kan máa gbénú ọ̀gbùn yìí, gẹ́rì dí dára ibi tí nǹkan yẹn wù ń bẹ̀, inda baytikal muharrami, níbi ilé rẹ̀, ilé ọ̀wọ̀. Kò sí nǹkan méjì kọjá pé liyuqimu salata, kálẹ̀ máa kírun, waj'al af'idatan minan nasi tahwi ilayhim, wá mú gbogbo àǹfààní tí ń bẹ lórílẹ̀ ayé, jẹ́ káwọn èèyàn ó máa kó wá bẹ̀ wá bá wọn. Warzuqhum mina thamarati, wá máa bá mi fún wọn níjẹ mú bí nǹkan èso tó jẹ́ oúnjẹ wọn, la'allahum yashkuruna, kan lè máa rọ́pẹ́ dá. Ànábì Ibrahim ló tọrọ wípé kán lè máa ṣe kí ni o, òun ò fẹ́ nǹkan ẹbọ, Láàrin àwọn àrọ́mọdọ́mọ òun, wọn gbọ́dọ̀ bó òòṣà. Tó bá tún wá lọ síwájú sí nínú àyà 40, Ọlọ́run tó wá ní ra àlùbìrámù tó ní, ó tún wá ní alhamdulillahi alladhi wahaba li ala al-kibari Ismaila. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó yẹ pé nígbà mo wá dàgbà ló wá fi ta mí lọ́rẹ. Ismaila ló fún mi ní Ismailu, wa Ishaqa náà ló fún mi Ishaqa ta mí lọ́rẹ. Inna rabbi la sami'u du'ai. Ìtumọ̀ rẹ̀ ní pé ọba mi, ọba tí máa gbọ́ àdúrà ni. Ó wà ní rabbi, ìrọ̀ ọba mi o, ij'alni muqima salati, ṣe mí lẹ́ni tí ó máa kírun, wa min dhurriyyati, àtàwọn àrọ́mọdọ́mọ mi, rabbana wa taqabbal du'ahi. Ọlọ́run, àdúrà tí mo ṣe yìí mo fẹ́ kó gbà. Àdúrà Nẹ́bí Ibrahim ni pé àwọn àrọ́mọdọ́mọ tòun kán má bọ nǹkan. Àwọn láìnéjì gbogbo tí ń jẹ́ bàbá ìyá Nẹ́bí láyé, kò sí abọ́gibọ̀ pẹ́nu wọn. In tó wà fi mọ̀ ní pé nínú àwọn tí wọ́n ń jẹ́ bàbá bàbá Nẹ́bí yẹn náà láti rí mùdírì yẹn, wa huwa jaddul Mustafa al-A'la, bàbá bàbá ńlá ni nínú bàbá bàbá Nẹ́bí. Tó bá lọ ká Faidul Qadir tí àfáwà al-Munawi tó ń jẹ́ Sharihul Jami'i as-Saghir, tó bá lọ ká, kó lọ ká arful wawi, faslun fil mahalla bihal min hadha al-arf, ay harful wawi, harfu la lam alif. Lọ ka volume 6 nínú hadith 9793, péjì yẹn jẹ́ 400. Wá gbọ́n tá nẹ́bí sọ fẹ́yìn ọ̀tá nẹ́bí tẹ́ ń pa àwọn tí wọ́n bí ànẹ́bí ní káfìrí. Ó ní la tasubbu mudirra, ẹ gbọ́dọ̀ bú mudiru o. Jaddul Mustafa tí ń jẹ́ kan nínú àwọn bàbá bàbá ànẹ́bí Muhammad ní ẹ̀ṣà, ẹ má bú o. Kí nìdí tí wọ́n fi ní bú? Qala Ibnu Dahiya, Ibnu Dahiya wá ṣàlàyé, ó ní sámẹ́bìhì, wọ́n pè ní mùdírì yẹn lẹ́ànàhú yá mùdírù kùlùbà lè wúsìnìhì, torí pé dáadáa tí máa ṣe ó máa ń dùn máwọn èèyàn lọ́kàn, dáadáa pọ̀ lára ẹ̀ gan, ó sì jẹ́ nìkan tó rẹwà, táwọn èèyàn bá rí inú wọn máa dùn. Wọ́n máa ń pè ní mùdírù lhumara. Wọ́n wá lẹ́ntà wá ń sọ ìkánẹ́tì làwọ́ fìrásà wà kìyàfà. Tá a bá sọ pé kíyàn ní fìrásà láyé kò lẹ́gbẹ́, tá a bá ní kíyàn ní kìyàfà, kíyàn dá nǹkan mọ̀, kó mọ̀ nǹkan tó tọ́, kó mọ̀ pé nǹkan báyìí ṣẹlẹ̀, kó sì mọ̀ pé nǹkan báyìí ó ṣẹlẹ̀, nǹkan báyìí ń lọ bí báyìí. Ó sì ní àwọn ọ̀rọ̀ tí ó máa jẹ́ kalimatun hukumiyya táwọn àfáà ti sọ síwájú wájẹ́ amúnú ẹ̀wá téèyàn ó máa gbọ́ lọ́dọ̀ àwọn bàbá bàbá tí wọ́n bí ànẹ́bì. Àfáà wa As-Suhaili àwọn wá sọ fún wa pé nínú àwọn ọ̀rọ̀ yìí tó wá, ó ní wọ́n mú ọkọ̀ yẹn wá láti mínàlì mùdíra ni, ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ. Káwá gbọ́ nínú àwọn ọ̀rọ̀. Wọ́n wá ní wa kana ahsanu nasi sawtan. Tá a bá sọ pé kéèyàn dá kó dùn lóhùn, kò sẹ́ni tó lóhùn tó mùdírù níjọ́ tó wà láyé. Mùdírí kò sẹ́ni tó lóhùn tó. Ó ní fa innahu kana qad aslama. Ó gbọ́túmọ̀ rẹ̀, kana qad aslama, torẹ́ nìkan tó jura lẹ́lẹ̀ fọ́lọ́hun pátápátá ni. Min ajdadihi. Tó bá ń ka láìnéjì orúkọ àwọn tí wọ́n bí ànábì lọ, ó bá rí tó bá rí Muhammad bin Abdullah bin Abdul Muttalib, ó ma ká lọ bẹ́ẹ̀. Tó ma dé búnú Mudir, ó ma dé búnú Qusay bún Kilab bún Kinana, bó ti ma ká lọ nìyẹn. Ṣọwárí Mudir rí, wọ́n wá ní kana ahsanu nasi sautan, níjọ́ tó wà láyé kò sẹ́ni tó lóhùn rẹ̀. Fa innahu kana qad aslama, ẹnìkan tí ó mọ nǹkan míì yàtọ̀ sí kéèyàn juwọ́lẹ̀ fún Ọlọ́run pátápátá ni, wọ́n ní nǹkan míì tí wọ́n ń bọ̀ wá máa gbọ́. Wọ́n ní wa kana yata'abbadu ala dini Ismail, ẹ̀sìn tí wọ́n jogún lọ́dọ̀ Ismailu Tí Ismail jogún lọ́dọ̀ bàbá rẹ̀ Ibrahim náà ni mùdírì yẹn ń bẹ lórí ẹ̀, tí ń jẹ́ bàbá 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 ànẹ́bì àlàálá ayé ala millati Ibrahim, ìyẹn ni pé lórí ẹ̀sìn ànẹ́bì Ibrahim. Tàbá wá ń sọ fún yín pé ẹkàn lọ́ọ̀lẹ̀ lárúbáwá lọ kéwú ni, fáírọ́ọ̀sì ni wọ́n kó sọ́pọlọ yín bí irú àwọn kóredé. Fáírọ́ọ̀sì ní ń bẹ lọ́pọlọ ẹ̀. Tí ò bá ní fáírọ́ọ̀sì wà máa ní bàbá àti ànábì ń bẹ ní bársákù tí wọ́n ń sọ́fà, tí wọ́n ń jẹ̀yà. Ọ̀tá ànábì lẹ́yìn. Qala Ibn Habib, Ibn Habib náà wá dá sọ̀rọ̀ yìí. Wọ́n ní wa huwa min waladi Ismail bila shakkin wa fi khabarin idha ikhtalafa an-nas falhaqqu ma'a mudirrin. Àfáà ní kò síyè méjì, wa huwa min waladi Ismail, táàfì mọ̀ pé lára àwọn ọmọ Ismail ni mudir yẹn, lára àwọn ọmọ ànábì Ismail ni wọ́n. Ó ní wà fi khabari, nínú ìròyìn táwọn gbọ́ náà ni pé idha ikhtalafa an-nas, tọ́rọ̀ bá dàrú máwọn èèyàn lọ́wọ́, falhaqqu ma'a mudirrin, tẹ́ bá dọ́dọ̀ mudir ibẹ̀ lẹ́ti bóòtọ́. Ní bàbá bàbá nìyẹn o, bàbá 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 là ń sọ wọn o. Orí ẹ̀sìn ànábì Ismailu náà àti Ibrahim. Jáwá padà sọ́dọ̀ jádùhù Abdul Muttalibi, bàbá tó bí bàbá ànábì gan tó ń jẹ́ Abdul Muttalib. Tó bá lọ ka tafsir Ibn Kathir, tó bá lọ ka volume 8 nínú Suratul Fil, ó rí pé nígbà tí wọ́n fẹ́ wá wó Kaaba, Ibn Kathir wá ń ṣàlàyé fún wa pé rọ́jà Abdul Muttalib ila Quraysh, ẹnu nǹkan tó jẹ́ nǹkan ẹ̀ ní Abdul Muttalib ó sì mú, ó sì lọ tọ́jú ẹ̀ sórí òkè, ó sì padà wá. Wọ́n ló múra àkúnmí rẹ̀, ó wá bá wọn Qurayshi, fa amarahum bil khuruji min Makkata, ó sì sọ fún wọn bí kí wọ́n jáde kó Makka, wa ta'assunu fi ru'usil jibal, kí wọ́n lọ sá sórí òkè, kí wọ́n dáàbò bóra wọn. Ó wá ń sọ fún wọn yí pé ó ní ó ń sọ bẹ́ẹ̀ takhawufa alayhim, takhawufan alayhim, lẹ́ni tó ń bẹ̀rù min ma'aratil jaysh, káwọn ogun tí ń bọ̀ ní kó má lọ kọlù wọn. Thumma qama Abdul Muttalib, wọ́n máa gbọ́ Abdul Muttalib tí ń jẹ́ bàbá tó bí Abdul bàbá ànẹ́bì, ṣàpé mùdírù lásán tí ń jẹ́ bàbá wọn. Ó wá lọ bí halqati babil Kaaba, ó wá lọ sí ti ilẹ̀kùn Kaaba. Ń gbò wá débẹ̀, wa qama ma'ahu nafarun min Quraysh, àwọn kan sì dúró ti pẹ̀lú àwọn Quraysh, yad'una Allaha sallallahu alayhi wa sallam. Ọ̀tá ànábì làwọn sàlàfíà yóò ma gbọ́. Ibn Kathir ní rílẹ̀tì eléyìí o, tó bá lọ ka Suratul Fil bí tafsir yẹ, ó ń júwe Abdul Muttalibi yẹn wípé yad'una Allaha, ó bẹ̀rẹ̀ sí ní bẹ Ọlọ́run, wa yantasiruna ala Abra wa jundi, lẹ́ni tó fi ń béèrè ìrànlọ́wọ́ pé Ọlọ́run dákun ràn wá lọ́wọ́ lórí ilé rẹ̀, má jẹ́ kí Abúrá àtàwọn ọmọ ogun èyí, má jẹ́ wọ́n bá bí jẹ́ torí ẹ̀sìn tá a jogún lọ́dọ̀ bàbá wa. Torí àwọn pẹ̀lú àwọn bàkọ́yá tí wọ́n wà lórí ẹ̀sìn Ànábì Ibrahim. Ó dẹ̀ sọ wọ́n pé ó bẹ́ lọ́wọ́, ó sì jáde, ó ní inna lil bayti rabban yahmihi, ẹ fi wọ́n lẹ̀, ọba tó ní léyìn ó dáàbòbò léyìn, Ọlọ́run sì dáàbòbò léyìn. Tá a bá sì lọ ka ìtàn tí àfáwà al-Yaqubi, nígbà táwọn fẹ́ sọ̀rọ̀, wọ́n ní kánà Abdul Muttalibi ya'taqidu bí wahdaniyatillah. Àwọn pípò yìí ti bà nǹkan jẹ́ nínú Islam o. Bọ́ bá tú Kùránì fún yàn, àbí kéèyàn tó gbé lọ́dọ̀ àfàmì kó lọ yẹ̀wò, ẹ̀ sì padà ráṣìírí yẹn next lecture pé tó bá ń sọ̀rọ̀ al-Qur'an wọn máa ń padà rárá. Wà fi tàríkì al-Yaqubi, ìwọ náà lọ́ọ̀ká, ó ní kánà Abdul Muttalibi ya'taqidu bí wahdaniyatillah. Abdul Muttalibi tó bí Abdullahi yẹn, ọmọ tó fi pé al-Muttalib, Abdullahi al-Muttalibi ní Kìí ṣe Mẹ́kà náà sì bí òun sí, Mọ̀dínà ni wọ́n bí sí. Bàbá rẹ̀ kú sọ́hun ni. Ń padà wá sọ ìtàn yẹn ní next lecture, bó ṣe di pé wọ́n ń fẹ́ ní Mẹ́kà kó lè wá máa lu ọlá àwọn bàbá ẹ̀, kórúkọ wọn má parẹ́ ń bẹ̀, ló ń bí Muttalib, ẹni tá ń wá, ọmọ tá ń wá, ọmọ tá ń wá kó wálé, ni wọ́n fi ń pè ní Muttalib. Next lecture nìyẹn ó ti wá. Ó wà ní kánà Abdul Muttalibi ya'taqidu bí wahdaniyatillah. Abdul Muttalibi kò ní nǹkankan kọjẹ́ ẹ̀sìn kámọ́ Ọlọ́run lẹ́yọ̀ kan tí ń jẹ́ ànífíyà yẹn náà nìkan ní ń bẹ lọ́dọ̀ tí wọn. Lóòótọ́ àwọn abọ̀rìṣà ń bẹ́bẹ̀ tí wọ́n jogún pa ń bọ̀rìṣà látọ̀dọ̀ Amr bun Amir al-Khuzai, kò sí iye méjì mẹ́. Ó lẹ́ni tá a wá ń sọ yìí, wa kana kariman, aláàánú púpọ̀ ni, yut'imu an-nasa, tó máa ń fún àwọn èèyàn ló ń jẹ jẹ, débi pé a tún máa fún àwọn ẹyẹ ló ń jẹ. Orí pa ká máa fẹ́ yẹ ló ń jẹ yẹn náà lẹ́bá Mákà yẹn, tí gbogbo ara Mákà ń lọ́bẹ̀ tí wọ́n máa fẹ́ yẹ ló ń jẹ, débi pé tí ń bá ń fún àwọn ẹyẹ ló ń jẹ, àwọn tí wọ́n gbé oúnjẹ sọ́wọ́, ọwọ́ máa padà ro wọn tó bá dáàyè kan níbi tó láàánú dé. Ìyẹn làwọn ará Mákà ṣe ròyìn ànẹ́bì níjọ́ tá ànẹ́bì gba Mákà padà, tó ń bi wọ́n léèrè yìí pé ma tazunnuna anni fa'ilun bikum, tẹ́ bá tiẹ̀ wò, kí lẹ lérò pé mo lè ṣe fún yín? Wọ́n wá fi báwọn bàbá tí wọ́n bí ti ròyìn ẹ̀ pé anta karim ibn karim, aláàánú ni ọ́, torí aláàánú làwọn tí wọ́n bí ọ. Ṣé Abdullahi ni wọ́n ń sọ ni? Torí Abdullahi ti kú, torí òun ògùn lẹ́mìí, bàbá bàbá rẹ̀ sì gùn lẹ́mìí. Àwọn kan ló lo 130, àwọn kan ní kò tó bẹ́ẹ̀. Wọ́n fi bàbá rẹ̀ ròyìn ẹ̀, wọ́n mọ̀ pé àwọn èèyàn rẹ̀ ló bí, èèyàn rẹ̀ sì ní wọ́n náà. Ó sì ní idhabu antum tulaqa, ẹ máa lọ, mo tú yín lẹ̀. Nínú àwọn tùlàkọ́ àwùjọ náà làwọn kan tó wá sọ di sọ̀hábà yìí, Mahawiya tí ó pẹ̀lú sàhábé, wọn lọ mọ́ sàhábé. Ọ̀rọ̀ mi lè yùn. Afá yìí a máa fún àwọn èèyàn ló ń jẹ fi ayyamil majaa, láwọn ọjọ́ tẹ́bi bá ń bẹ, débi wípé a ẹnìkan tó gbajúgbalẹ̀ ni lọ́ọ̀kanú tàríkì al-Yaqubi. Bẹ́ẹ̀ náà lárí lọ́dọ̀ àfáwà Sheikh As-Saduq, táwọn náà mú ẹgbà wá pé anna nabiyya sallallahu alayhi wa sallam qala al-imam Ali. Ẹ̀tànjẹ tí wọ́n ń fún wa ní pé ẹ má ka tírà àwọn Ṣíà, tírà súnà nìkan ní kẹ́ má kà, torí pé àwọn òtítọ́ kan ń bẹ lọ́dọ̀ àwọn Ṣíà tí wọ́n fẹ́ kẹ́ rí, torí pé kìí ṣe gbogbo tó wà nù tírà súnà náà ló dà. Ẹ ṣe sọ pé torí tí ń bẹ́m̀bẹ̀ tí ó dà nìkan mọ́ka nínú ẹ̀ láti ń kàkà ń pa nẹ́bí ń bà níbò míì láwọn tí ò kápọ̀nlé bá nẹ́bí. Bá a ti lè rí tó dáa lọ́dọ̀ àwọn Ṣíà nù tíra àwọn yẹn náà, lèyàn lè bá ń tó kù díẹ̀ káàtó. Báwo la ṣe wá fẹ́ mọ̀? Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n kan ti sọ fún wa pé ó ní àrọ́fùtù ṣarra la li sharri bal li tawqi. Ó ní mo dá aburú mọ̀, kìí ṣe pé torí pé mo fẹ́ ṣaburú, bí kìí ṣe pé kí n lè mọ bí mo ṣe fẹ́ yọra mi níjọ́ aburú yẹn ó bá ṣe mí. Ó ní man lam ya'rifi sharra, torí ẹni tí ò bá mọ tí wọ́n ń pè láburú, yaqa'u fi, yóò padà kó sínú ẹ̀. Ẹni kan mọ́ kàtírà ṣíà àìká náà ní ìsìnṣẹ́ wá rí tó dálẹ̀ sí yín lọ́rùn lónìí, tó yẹ pé ẹ máa parọ́ àwọn ìrònú yẹn, ìrònú àwọn ṣíà ni, àwọn ni wọ́n máa ń sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣe wá ráṣìírí bó ti wá tú nísìn? Gbogbo ọjọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, àwọn kan ní ṣíà ní tébù ní kíní kan ní ìrònú ṣíà ní, àwọn tí wọ́n wá jẹ́ ṣíà ti wá dé báyìí. Irọ́ yìí náà lẹ́pa títí tàrí kanú àfáyín lójòdú mẹ́yẹ tí yẹn náà parọ́ yí pé gbogbo tíra àwọn àfáà súnnà yẹn àwọn ṣíà ti lọ kọ́, wọ́n wá kọrúkọ àwọn àfáà súnnà sí. Inna lillahi wa inna ilayhi raji'un. Kẹrù ọlọ́mọ báyìí níbi irọ́, kò wá sẹ́nìkan tó mórí bọ́m̀bì irọ́ yẹn nú wọn. Ẹ wo bàbá àgbàlagbà tá ti ẹ̀ máa ń wò gẹ́ bí ẹni Ọlọ́run, nígbà ó fẹ́ sọ̀rọ̀ ń jò ní ó fẹ́ sọ̀rọ̀ Ahlul Bayt, Ó dẹ̀ ṣe bí pé àwọn Àlí yẹn ṣe Ahlul Bayt. Áyà tó fẹ́ kà tí tó ń kà, Al-Bidayatu wa Nihaya tó gbé dání náà tí ń fi ń sọ̀rọ̀, ó wà ń bẹ̀ náà pé Aliyu min Ahlil Bayt, Ahlul Kisai ni wọ́n, lára àwọn tá nábì dáṣọ́ bò. Àwọn wá bá mi pé irú bàbá yìí, irú bàbá yóò sì tọ́ sí irú nǹkan yóò ní bàbá tó jà fitafita nígbà ọ̀rọ̀ tẹ̀bùlígù, àmọ́ nítorí pé wọ́n fẹ́ ṣàbòsí, wọ́n ti lẹ̀yìn lókò báyìí nísìn. Ìyíhun ló bí kí àfá àbàdàn máa sọ wípé ẹyẹ tíráwò dáadáa kẹ́ tó bọ́ ta, irọ́ tẹ́ ń pa yìí títú, ẹ mọ́ parọ́ mọ́ yín, kábùkù báyìí. Táwọn kan ní kò sọ́rí, bó ti ẹ̀já sí pé òun náà ń bò míì, a tún máa tẹ òdodo mọ́lẹ̀. Wọ́n lá Nabi sallam qala al-Imam Ali. Eléyìí tí mo fẹ́ mú wáyé, àwọn tí mo ti ń kà látẹ̀kan nínú tíra súnà ni, èyí tí mo fẹ́ kà yìí nínú tíra ṣíà ni. Mo sì mú wá nítorí pé tí wọ́n jọ ń sọ ó ṣe kí ní ó jọ lọ bákan náà. Wọ́n ní lam yakun Abdul Muttalib yal'abu al-qimara. Abdul Muttalib yẹn, òun èé ta tẹ́tẹ́, kìí ṣeré kéré. Wa lam ya'budil asnama, kìí bá wọn bóòṣà. Wa kana yaqulu, kódà a máa sọ pé ana ala dini Ibrahim, ana ala dini abi Ibrahim, èmi ń tèmi o, orí ẹ̀sìn bàbá mi Ibrahim lèmi wá o. Lọ kàtírà tí wọ́n ń pè ní Al-Khisal tí a Sheikh As-Saduq nínú volume 1, ó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà tó bá lọ kàtírà àfáwà Al-Mas'udi, ìkánú àwọn al-mu'rikhin al-muslimina ni, ohun èé ṣe ṣíyà ògbọ́n tó sọ ni. Àfáà yìí òun náà lo ayé nínú 3 century, láàrin 100 ọdún 3 tánẹ́bí lò nínú ẹ̀ lòun náà fọ́ọ̀lù sí. Àfáwà Al-Mas'udi nínú òpìtàn ni, ó sì mọ́ orin. Àfáà yìí wá ní lam yakun, ṣàbùtà bá lẹ́yìn fọ́ọ̀lù sínú 100 ọdún 3, ó mì pé ẹni yìí ṣe aláìsí ní 340 al-Hijri. Ó mì pé òun náà ọ̀pọ̀ nǹkan tó súnmọ́ síkò ànẹ́bí àwọn náà ṣe gíní, wọ́n rí díẹ̀. Àfáà yìí ní lam yakun Abdul Muttalib wala ajdadi nabiyyi al-akhirin aw al-akharin ya'buduna al-asnam. Ó ní Abdul Muttalib yẹn, ó ní lam yakun, kò sí, kò tí ẹ̀ ṣẹlẹ̀ sí rí, kódà nínú àwọn tí wọ́n jẹ́ bàbá bàbá ànẹ́bí míì, ya'buduna al-asnama, tí wọ́n ń bọ òòṣà, kò sí nínú wọn. Nínú gbogbo láìnéjì ànẹ́bí tó fi dọ́dọ̀ Ibrahim, kò sábọ̀ ìṣánú wọn. Lọ kàtírà àwọn tí wọ́n pè ní Muruju Zahabi tí àfáwà al-Mas'udi, wọ́n pè ní Muruju Zahabi wa Ma'adinul Jawhari lórúkọ tíra náà, Muruju Zahabi wa Ma'adinul Jawhar. Wọ́n sọ bẹ́ẹ̀ pé Abdul Muttalib yóò lam yakun Abdul Muttalib, lam yakun Abdul Muttalib wala ajdadu nabiyyi al-akharin ya'buduna al-asnam. Gbogbo àwọn tí wọ́n bí ànẹ́bì, bàbá bàbá bàbá, ìyá ìyá ni o, kò sábọ̀rì ṣàánú wọn. Ṣọ̀pọ̀ eléyìí kìí ṣàfà ṣe àlósọ tàọkọ́ yẹn, ọ̀rọ̀ wọn dọ́gba lèmi fi mú wa. Tẹ́ ẹ bá ní àmọ̀mọ̀ kàtíra, ẹjẹ́ kàtíra wọn kálẹ̀ mọ́ tó jọ ṣàǹfààní tó papọ̀ lọ́dọ̀ súná àtàwọn, káwá wo bí tí wọ́n ti yà lọ́tọ̀ọ̀tọ̀, káwá wò pé ta ní ń bẹ lórí òtítọ́ ń bẹ, káwá túnṣe sí. Hadha huwa al-afdal. Kódà àwọn ọ̀jọ̀gbọ́n sọ wípé read senses and nonsenses. Ó gbọ́n táfà sọ ní gbogbo wa ní ìsìn, à ń tako ṣíyà, à ń kọ̀ndẹ́mù ṣíyà, à ní aburú ní ń bẹ lọ́dọ̀ wà láálí. Gbogbo ìmọ̀ tí kó wá fi ń jẹ́ olùmọ̀ pàtàkì lónìí, ìmọ̀ tó pinlẹ̀ lọ́dọ̀ àwọn ṣíyà ni. Ka ilimi nahawi, ilmu nahawu, ilmu nahawi, àwọn ṣíyà lọ́lọ́wọ́n bá lò fi pinlẹ̀ rẹ̀. Ilmu lugha, kí èèyàn máa wá àwọn lugot, ọ̀dọ̀ wọn ló ti pinlẹ̀.
Ilmu tajwid ọ̀dọ̀ wọn ló ti pinlẹ̀. Ilmu sarfi àwọn ọ̀dọ̀ wọn ló ti wá. Ilmu balagha ọ̀dọ̀ wọn ló ti wá o. Àwọn àfáà wa ò rí pé mọ̀ yẹn ò dáa. Pé yẹn bá ti ń lò mọ́ ní ó ti di ṣíà. Ìmọ̀ yẹn náà gbogbo wa fẹ́ kú nítorí ẹ̀ lónìí. Tó bá ní ò lè jáfà gidi. Tó bá débi sọ́rífù lónìí, tó débi náà, àwọn alkòfíyù albasọ̀rí ló máa gbọ́. Baghdad ní gbogbo wọn sì ti wá. Àwọn ṣíyà ni wọ́n ní náà, àwọn ṣíyà ni wọ́n ní ilmu sarfu, àwọn ni wọ́n ní ilmu tajwid. Gbogbo ìmọ̀ tá a so mọ́ èdè Lárúbáwá tá a fi ń kọ́ ìsìláàmù lónìí, ọ̀dọ̀ wọn ló ti pinlẹ̀ wá nípìnlẹ̀ iṣẹ́ rẹ̀. Lónìí a sì ń takò wọn, àtakò mímọ̀ yẹn. Ẹ̀rí pábò sí lè yíhun ọlọ́nkọ́lá wà mẹ́. Tá bá lọ ka Muruju Zahabi, tó bá lọ ka Tarjumata Abdul Muttalib, lọ ka volume 1, orí inú page 390. Yẹn ni pé wa kana Abdul Muttalib mukirron bitawhid musbitan liwa'id tarikan litaqlid. Abdul Muttalib yẹn o mukirron bitawhid, ó dúró lórí ìjọkan Ọlọ́run ni wọ́n èébọ̀ nǹkankan. Musbitan liwa'id, wọ́n dúró lórí àdéhùn Ọlọ́run tí Ibrahim gbé kalẹ̀ yẹn, wọ́n yẹ. Musbitan lil wa'id, wọ́n yẹ àdéhùn Ọlọ́run. Tarikan lit taqlid, gbogbo à ń bọ́ pé à ń bọ́ fá à ń bàwó kò sínú ọ̀rọ̀ tí wọn. Ibi wọn á fẹ́ parí ẹ̀ sí ni pé Abu Tọ́líbì o laysa múṣírìká, Abu Tọ́líbì tó yẹ bàbá àlè kìí ṣe múṣírìkì o. Next topic lè yíhun. Ẹrú Ọlọ́run tó wá bí wá dà mí láàmú lẹ́ẹ̀kan, mo fẹ́ jù béèrè kan sí yín àti gbogbo àwọn olùmọ̀ yín, kẹ́ẹ̀sì bá wa dáhùn ẹ̀. Ẹ bá wa béèrè ìbéèrè yìí lọ́dọ̀ wọn. Gbogbo àwọn àfáà wa láyé, àtàfáà súnnà ní o, súfí ní o, ẹlòmíì ní o, àtàwọn wákà tí wọ́n máa kọ wákà bẹ́ni tí ń bá ń sò títọ́ ọ̀rọ̀ ń bọ̀ lọ́dọ̀ tí yín náà, torí mo sì ní tọ́pìkì yín lọ́tọ̀. Ìbéèrè náà rèé o. Huzaifatul Yamani, a rí nínú àkọọ́lẹ̀ tó lálàáfíà pé annahu la yusalli ala munafikin, pé tí munafiki bá kú kò ní bá wọn kírun sí lára, gẹ́gẹ́ bá ti gbọ́. Ṣẹ́rí béèrè ta fẹ́ béèrè yìí, a fẹ́ kẹ́kọ̀ọ́ ní o, ẹ má sọ di nǹkan ẹ̀mí o. Gbogbo ẹ̀yin àfáà sàlàfíà là ń pè o, ẹ dákun ẹ bá wa dáhùn ìbéèrè yìí o, torí ìbéèrè yìí tá ń sọ yìí kìí ṣàwọn wẹ́wẹ̀wẹ́ o. Èmi irú àwọn bí irú àwọn kútúbí àwọn èèyàn kọ̀ máa lágídí ní o. Àwọn àgbàgbàgbàgbàgbà bí àwọn pàrábísà àtàwọn dàkátírà yẹn là ń sọ o, àwọn ni wọ́n lè dáhùn ọ̀rọ̀ yìí. Kí ni ìbéèrè náà? Mẹ́ta Umar radiyallahu, mẹ́ta Abubakar wa Umar wa Uthman radiyallahu anhum jami'an fi asri Abi Hudhaifa. Abubakar, Umar, Uthman, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ojú ayé Abu Huzaifa ni wọ́n ṣe jáde láyé. Alisọ́lá aléhìm sọlátal janasa, ìjẹ́ ó kírun sí wọn lára nígbà tí wọ́n kú? Ẹ dákun, ẹ bá mi ṣọ́ ìbéèrè yìí o. Alisọ́lá Huzaifa hal-Yamani ala Abi Bakr hina mata wa ala Umar hina mata wa ala Uthman hina mata. Ṣé Huzaifa ṣó kírun sí Abubakar lára, ṣó kírun sí Umaru lára, ṣó kírun sí Usmanu lára? Wa in salla alayhim, tó bá yẹ kó kírun sí wọn lára, fàtúnà bidalilin minal kutubi sunan, ẹ bá wa mú ẹ̀rí jáde wá tí ò mú jàdá ní. Àwa fẹ́ kẹ́kọ̀ọ́ ní o. Ìjẹ́ Huzaifa tó já sí pé a'lamu bi sirri rasul wa bi sirri al-munafikin, Òun lànẹ́bì máa tọ́jú àṣírí sí lọ́dọ̀, òun lànẹ́bì sì máa sọ̀rọ̀ àwọn mùnáfìkí fún. Ìbéèrè wa ni pé, ǹjẹ́ Huzaifa ìjọ ó kírun sí Abubakar lára nígbà Abubakar kú? Ǹjẹ́ ó kírun sí Umaru lára? Ǹjẹ́ ó kírun sí Usmanu lára? Ẹ dákun, ẹ fún wa lẹ́rìí tó bá kírun sí wọn lára. Tí ó bá sì kírun sí wọn lára, ẹ jẹ́ á mọ̀. Tí ó bá sì sẹ́rí rẹ̀, ẹ sọ fáyé wípé kò sẹ́rí ẹ̀. Subhana rabbika. Olúwa Ọlọ́run dákun ṣíjú àánú wò wá kó bá wa gbọ́rọ̀. Another bamboo tún nìyẹn o, kẹ́ẹ̀tún gé yẹn náà. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń rò pé ẹ̀ ń gé fídíò mi, Ànábì lọ gbàrún wá pé mo sọ pé irọ́ ni, kò sí tó jẹ́ bẹ́ẹ̀, kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Mythology ni, mythology ni, mythology ni. Ó lè bá nínú Al-Qur'an. Al-Isra'u fil Qur'an, ó bá kalmatul Isra'i nínú Al-Qur'an, wa huwa li Musa alayhi salam, Ànábì Musa sì ni. Wa kalmatul Mi'raji la yujadu fil Qur'an min al-Fatiha ila an-Nas. Ó lè bá kalmatu Mi'raju pàdé nínú Al-Qur'an látòkèdélẹ̀. Ó mú yí ìpáyẹ ẹnu tó wà láàrin àwọn àfá lórí Mi'raju, kò ṣe Mi'raju ní lẹ́nìkan ṣe wá dé sí ìwà lọ ń gé fídíò pé ẹ máa gbọ́. Jẹ́ gbogbo àwọn Ànábì gan sọ fún wa pé la tatruni, ẹ má yìn mí láyìn jù, la tanziluni fawqa munzilati, ẹ má gbé mi kọjá àyè bí mo wà, ẹ má sọ tí e ṣe tèmi mẹ́mi. Àdísù Ànábì ni. Ó ní kama atarati an-nasara nabiyyahum ilaha. In táwọn Nasara ṣe nìyẹn tí wọ́n fi sọ Ànábì wọn dọlọ́hun. Òun náà lẹ́yìn náà ń ṣe yìí, bí kẹ́ máa parọ́ má nẹ́bì. Ànábì ti lápọ́nlé, Ọlọ́run ti pọ́nlé tayọ kẹ́nìkan ẹ̀ṣẹ̀ máa parọ́ eṣinṣin kìí kún Ànábì, Ànábì kìí lójijì. Irọ́ ni gbogbo yíhun. Ọlọ́run gan ní ká Ànábì sọ pé kúlí innama ana basharun mithlukum, ẹ̀dá bíi tí yín lèmi náà, in tí mo fi yàtọ̀ ni pé yuha ilayya. Ẹ má parọ́ má nẹ́bì mọ́, ẹ sì má bá nẹ́bì parọ́ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lójú kí ní Ọlọ́run bá mi ṣíjú àánú òyìn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Next lecture, insha Allahu ta'ala, a gba kọlù láyé. O lè ṣépè fún mi o, Ọlọ́run rà níyàn mi pé gbogbo tí mo ń sọ yìí, mi ò sọ nítorí ayé, mi ò sọ nítorí pé kẹ́nìkan fún mi ní nǹkan. Mo ń sọ li izharil haqqi wa ifsha'ihi, láti fi òtítọ́ hàn, wà li ithbati, káfẹsẹ̀ rinlẹ̀, torí pọ́lọ̀ nǹkan kó ìra ká máa parọ́. Mi ò sì bú ẹnìkan, mi ò yẹ̀yẹ́ ẹnikẹ́ni, bóyá náà sọ̀hábà ní àbáwọn tábàáìnà ni, rárá o. Torí irọ́ tẹ́ mọ́ pa máwọn yẹn, bẹ́ẹ̀ bá sì sọ bẹ́ẹ̀, wàhálà ti inú. Àmọ́ ìbéèrè tí mo béèrè ń, ẹ bá wa béèrè lọ́dọ̀ àwọn àfáà wa pé Huzaifatul Yamani, ìjẹ́ wọ́n kírun sí Abubakar lára? Ọlọ́mọ wa kẹ́ wọn. Ìjẹ́ wọ́n kírun sí Umaru lára? Ìjẹ́ wọ́n kírun sí Usmanu lára? Kọ́ sì bú wa mẹ́rin rẹ̀ jáde, kọ́ fún wa lérí ẹ̀. Assignment ni ẹjọ́, ẹ bá wa bi wọ́n léèrè pé ǹjẹ́ Huzaifatul Yamani, ìjẹ́ ó kírun sí Abubakar lára àti Umaru àti Usman? Kọ́ sì bá wa mẹ́rin ẹ̀ wá. Ṣe Olúwa Ọlọ́run dákun má ṣe lè Láwí mọ́, má ṣe lágbọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn wa, Ọlọ́run fẹ́ràn yín o. Ọlọ́run ní bá dáadáa yín jẹ́ o. Ọlọ́run bá aṣíjú àánú wò yín o. Gbogbo yín tẹ́ sì jólùkún lọ́wọ́, ojú òní tì yín o, ojú ọwọ́ òní tì yín, ojú ọlá òní tì yín, ojú àgbéga òní tì yín, ojú tẹ̀síwájú òní tì yín. Ọlọ́run bá wa ṣàánú, yóò bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. La ilaha illallah. Insha Allah, ètò wa náà, ìyàtọ̀ tí ń fẹ́ máa wà díẹ̀díẹ̀, ó ikù sáwọn ibì kankan, Ọlọ́run sì bá wa ṣe. Ọlọ́run bá wa ṣe rọrùn, Ọlọ́run bá wa ṣe rọrùn. Ìyẹn náà ni ò jẹ́ káwọn program wa yẹn kó tètè máa wá dáadáa, káṣà ìrọ̀ máa manage ẹ̀. Kèjì kó bóyá mẹ́bí torí pé ẹnìkan ń ṣe pé ẹnìkan ń bú ńlá sá fún kí ni wọ́n bú Ànẹ́bì ní bú tí ó tó nǹkan ní láyà sún kàkà olùhùn. Má jẹ́ kọ́rọ̀ tí wọ́n ń sọ bà wọ́n nú jẹ́, ẹ́n má jẹ́ kọ́rọ̀ tí wọ́n ń sọ bà wọ́n nú jẹ́. Wá síbírí ala ma yaqulun, ṣe sùúrù lórí tí wọ́n bá ń wí. Wahjuruhum hajran jamila, ṣé bí pẹ́ni tó rí wọn sallallahu alayhi wa sallam. Lẹ́nìkan àrùn pé tó ń bá ti ń bú mi, ó gé fídíò kan, ọ̀ ó ṣẹ̀ṣẹ̀ fún mi ní ṣẹ̀ṣẹ̀ nìyẹn, ṣẹ̀ṣẹ̀ ń gé fídíò gé mo sọ pé Ànábì ọlọ́gbàrún wá ń sán ọ̀tàn ìtàn Dardaṣte, ìtàn Dardaṣte táwọn èèyàn sọ Súratul Bani Isra'ila di Súratul Isra lẹ́yìn 100 ọdún 4 tá Ànábì ti kú tán náà. Ẹ̀ṣẹ̀ ṣe ń jẹ orúkọ ní sí al-Isra, Orúkọ méjì ló kọ ẹ̀, Súrátù Subhana àti Súrátù Bani Israel. Al-Isra'i wọ́n jó mọ́ ẹni nítorí kítàn yẹn lè wọlé. Al-Isra'u ń bẹ, kò sí Miraj. Isra'u náà dẹ̀rẹ́ yìí, Ànábì Musa ni. Ọlọ́run dákun mọ́ ṣe lè láṣìmọ́. Afẹ́ràn gbogbo yín o, Ọlọ́run sì bá fẹ́ràn yín, àtẹn tó bú àtẹn tó ń kí wa. Ọlọ́run jẹ́ àrí dáadáa ṣe. Gbogbo tí ń takó wá lára náà nípa afẹ́ rí ọ̀nà Ọlọ́run, Ọlọ́run jẹ́ àrí ọ̀nà Ọlọ́run. Ọlọ́run mọ́pa lẹ́yìn wa, mọ́sí kẹ̀yìn sí wa, síjú àánú wa. Gbogbo àwọn àgbàlagbà dáadáa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Bàbá Amadu Markaz, laqad ja'akum li ilaf, gbogbo ẹni bá ṣe kò ní káàdì bámà, kò sì ní pòfò láyé. Bismillahir Rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. Li ilafi Quraish ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabb hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Wala hawla wala quwwata illa billah. Ṣé kí ní ò tí kú? Torí kí ní tí bá mi sáré yọ ṣájẹ̀ ẹ̀mẹ́ ẹ̀rẹ́ kí ní ti fẹ́ kú. So Ọlọ́run dákun ṣíjú àánú wọ̀ wá o, má dojú tì wá, kó ràn wá lọ́wọ́, kó bá wa gbọ́rọ̀ sẹ́sọ̀. Gbogbo yín náà tẹ́ ń ran iṣẹ́ Ọlọ́run láwọ́ lára wa, Ọlọ́run ò ní dojú tì yín o. Gbogbo tẹ́yìn náà ń fẹ́, Ọlọ́run bá mi ṣe fún yín. Lọ́lá la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billah. Pàápàá bàbá albarka, bàbá wa, bàbá Adégbìtẹ́ nílùú Òṣogbo, Ọlọ́run bá wa ṣàlékún àláfíà, àlékún dẹ̀ra fún wọn. Ọlọ́run dákun mọ́ dá wọn padà sẹ́yìn, mọ́ sì dá wọn dára wọn, mọ́ fìnira kàn wọ́n. Lọ́lá la ilaha illallah. Bákan náà bàbá mi Almaruf Gbọ́lágadé, ojú òní tì yín, Ọlọ́run bá wa ṣàánú, yóò bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Bákan náà ọmọ ìyá mi dáadáa Ajíbọ́lá, ọ̀rọ̀ rẹ̀ ó sì máa bọ́sọ́lá, òní dolòṣì láíláí, lọ́lá la ilaha illallah. Gbogbo tó ti kójọ láyé, Ọlọ́run ní yóò túká. Èyí tó tún fẹ́, Ọlọ́run bá ojú ẹ̀ tẹ̀ lọ́wọ́. Àlàbáyíká the Christ Jamiu Adégúnyà, Ọlọ́run jó túbọ̀ máa gòkè. Ọlọ́mọdé àdúgbòlé àìsàn, Ọlọ́run dákun wọ́n fẹ̀rin rẹ̀ sọ́ta lẹ́nu, má jẹ́ kọ́ta, má jẹ́ kán rí imú, lọ́la agbára Ọlọ́run àti jẹ́ kan ṣe Ọlọ́run, lọ́la la ilaha illallah. Bákan náà ni gbogbo àwọn olólùfẹ́ bàbá mi Aládé Bákàrè, bá mi ṣàánú yín, Abdulhakeem Mọ́rádéyọ̀, Ibrahim Bádéjọ, bákan náà Budo Rasul, the King, Taofik Kọ́lápọ̀, ọ̀rọ̀ yìí ò ní dàrú. Usman Aṣáájú, gbogbo wa pátá náà lọ́lọ́run ọba mọ̀. Ọlọ́run mọ̀ yín lónìí, mi ò ní lè láǹfààní àti máa dárúkọ torí kò sí tí mo lè fi dárúkọ lọ́dọ̀ mi. Tí mo ń wò tẹ́lẹ̀ ó ti kí ní láṣẹ mọ́nítọ̀ yẹn ó ti kú. So Ọlọ́run kó ṣàánú ẹrú Ọlọ́run tó sì kọ́kọ́ wọlé pẹ̀lú wa, tó gbé gbogbo wàhálà wa ní, Ọlọ́run bá wa ṣàánú rẹ̀, yóò bá wa tó òun náà ṣe, yóò jọ tún wa ṣe. Islam lájọ fẹ́ ṣe. Ibi ó kọjú sí lọ́dọ̀ tiẹ̀, ó kọjú síbòmíì lọ́dọ̀ mi, tí wọ́n pè ní ìkhtiláàfù nù, kò sí gbọ́dọ̀ jìyà. Ọlọ́run ó tún wa méjèèjì ṣe, yóò jẹ́ kọ́rọ̀ tiẹ̀ náà dayọ̀, yóò jẹ́ kí tiwa náà dayọ̀. Àpadà sí ibú, àpadà sí ìgbà, Ọlọ́run níjó bá kó wa wa. Òdodo náà là ń wá. Tá a bá ródodo ká sì fẹsẹ̀ rẹ̀ múlẹ̀, kò sí ní tá a fẹ́ gbà ń bẹ̀. Ọlọ́run tí ò ṣe wá lọ́tà ànẹ́bì, adúpẹ́ lọ́dọ̀ rẹ̀. Ní tá a fi wá dọ̀tá ànẹ́bì, tá a máa sọ̀sọ́kùsọ nípa ànẹ́bì, tá a máa sọ̀sọ́kùsọ nípa ilé ànẹ́bì, àpadà sí gbọ́, àpadà sí ìgbà bẹ́ẹ̀, Olúwa Ọlọ́run dákun mọ́jọ́ ó ṣẹlẹ̀ sí wa láéláé. Gbogbo iná tẹ wá ń wò wá, ọlọ́mọ yìí o. Ìmáàmù Zakariya ní orúkọ tí mo lè máa rántí mọ̀ pé wọ́n wà ń bẹ̀. Ẹ̀yìn Adésányà, Ọlọ́run bá mi ṣàánú wọn, wọ́n wà ń bẹ̀ dáadáa. Come to Islam, Abudu Rasul, Ọlọ́run bá mi ṣàánú yín. Arámidé Abdulkareem, Ọlọ́run ò ní fi yín lẹ̀, kó bá mi ṣe dáadáa fún yín lọ́lá agbára Ọlọ́run àti jẹ́ kan ṣe Ọlọ́run. Ẹ ní bínú, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Ọlọ́run bá gbàdúrà kó wa wa ń tà ń fẹ́, Ọlọ́run mú wa lé wa lọ́wọ́. Wa asirru qawlakum aw jiharu bihi innahu alimun bi dhati sudur. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo àwọn tí wọ́n ń fẹ́ràn òtítọ́, Ọlọ́run bá wa ṣàánú wọn, bá gbọ́rọ̀ wọn sẹ́sọ̀. In tí kó wá ń fẹ́, Ọlọ́run ọba mi mọ́. Ẹlòmíì ìyá ọmọ ní jẹ́, ìyá ọkọ ní jẹ́ lòmíì, ìyá ìyàwó ní jẹ́ lòmíì, ìyàwó alálùbáríkà, ọkọ alálùbáríkà, ọmọ alálùbáríkà, iṣẹ́ alálùbáríkà, Ọlọ́run kó ṣe fún wa. Wọn tàwa ń béèrè lọ síwájú, Ọlọ́run já ga sí, kó ṣàánú fún wa. Àwọn tí wọ́n wà níbi tí wọ́n bá wa dúró sí dìkìní, Ọlọ́run bá wa ṣàánú àwọn náà, gbọ́rọ̀ tí wọ́n náà sẹ́sọ̀, mọ́dá wọn padà sẹ́yìn. Bí akil hayyil qayyum alladhi la ta'khusuhu sinatun wala nawm. Gbogbo ẹni tá àti wá láǹfààní ká sọ orú tóun náà ń fẹ́, Olúwa máa ń tóun náà ń fẹ́, yóò sì bá wa ṣe fún, yóò ṣe tiwa náà lọ́lá agbára Ọlọ́run àti jẹ́ kan ṣo rẹ̀, lọ́lá la ilaha illallah. Àwa náà bùkátà tiwa náà, Ọlọ́run bá bíyà rẹ̀. Gbogbo táwa náà ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, táwa náà ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kò ṣe fún wa. Ọlọ́run wọlá pé ìta ń ṣe yìí náà kì í ṣe pé bóyá nítorí páwa náà fi ń wà nǹkan kan, bóyá bí káwa náà tiẹ̀ bọ́n dá sí lórí òtítọ́. Bí èèyàn bá sì mọ̀ mí lọ́jọ́ tó ti pẹ́ láti 90s, bí mo ṣe ń wí nǹkan mi náà rèé, mi èé sì lọ yà káàkiri lọ́dọ̀ àwọn èèyàn. Kódà bí èèyàn bá dé mọ́ṣáláṣí tá a ṣe ń lò ń bí nísìn, àti kò fáànù síbẹ̀, bá a ṣe ń lò nǹkan wa là ń lò tó fi rí bẹ́ẹ̀.
Kódà àyà ọ̀dọ̀ ẹnìkan pa lọ ń tọrọ owó káàkiri, Ọlọ́run ló kàn ń ṣe tó sì ń lo ẹni tí ó bá lò. Gbogbo wọn tọ́lọ́run sì ti lò, Ọlọ́run dákun má dá wọn padà sẹ́yìn, wá ṣàánú àwa náà. Àwa náà pé kọ́lọ́n jẹ́ lè máa rí ṣe. Tó bá débi sí ó rí pé kódà ní jímọ̀ táwa ń kí wọ́n èé gbàpò tí jímọ̀ ká ní wọ́n ń ṣe kútúbà tí wọ́n máa gbé àpótí kiri, wọ́n sáláwọn báyìí àwọn èèyàn ti lọ. Àti nítorí ẹ̀sọ́ àyè sì la bùkátà sí wọn lọ́rùn. Táwọn gbé abóyá kó máa yẹ pé torí owó kan ló ṣe ń sọ, Ọlọ́run ní máa fún yàn lówó. Àwọn àgbàlagbà tí wọ́n sì máa ń ṣàdúrà fún yàn ti ṣàdúrà fún wa, wọ́n ní ká ṣe sùúrù, pàdúrà ń bọ̀ wá gbà, tó sì dá wa lójú pé yóò gbà. Ọlọ́mọ jẹ́ kílẹ̀ ìbàjẹ́ jáde. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa ila liqa. No, ó lè jẹ́ bàtí nẹ́tíwọ̀kì ẹjọ́ fún mi. Lọ ìwé rí lọ́hùn-ún, wọ́n kàn rí bẹ́ẹ̀ ni wọ́n.